Ẹ má bá wa gbọ́ interview tí ó wà láàrin arákùnrin yìí àti Mr. Joseph Aloba.
Àwa náà wà ń gbàládùá fún yín pé Ọlọ́run ní
Yeah, this is new. Yeah.
jẹ́ kẹ́ rírú ẹ̀ mọ́.
Àmín Jésù.
Ṣé wá rí eléyìí tá à ń bá lọ yìí, ìdájọ́ òdodo a máa rí gbà.
Ṣé ń gbọ́ dáadáa? Please, ṣó wà audible enough? Can you guys listen? Can you hear it properly? Ṣó wà audible enough, please? I want to see your comments, please. Ṣó wà okay? Ṣé ń gbọ́ dáadáa? Mo fẹ́ kẹ́ gbọ́ gbogbo begging tactics baba Joseph Aloba nínú interview. You can hear? Okay. Please, I want to see your love button. I want to see your comments if you can listen, hear this properly, if it is clear enough. Okay, this is new interview. This is new.
Àmín Jésù.
Ìdájọ́ òdodo a máa rí gbà. Daddy Mohbad, ìbéèrè tí mo máa bí yín, mi ò bí yín nírú àwọn ìbéèrè yìí rí, ṣùgbọ́n lásìkò yìí àwọn olólùfẹ́ yín lọ́dọ̀ wa ń bí wọ́n ní ká bá wọn béèrè. Alákọ̀ọ́kọ́, a gbọ́ ọ̀rọ̀ méjì kan lẹ́nu ìyá Mohbad. Ara dẹ̀ ń ta àwọn abiyamọ tó ń bẹ lórí QH Radio, wọ́n ní ah, hey, wàhálà dé o, bó la ṣe fẹ́ ṣe báyìí. Alákọ̀ọ́kọ́ ni pé wọ́n lẹ́yìn lẹ ní kí wọ́n lọ gún Mohbad lọ́bẹ̀. Ìyá Mohbad náà sọ bẹ́ẹ̀. Wọ́n lẹ́yìn lẹ ní kán lọ gún Mohbad lọ́bẹ̀, pẹ́yìn lẹ́ra àwọn boys tó ní kán lọ tẹ́ ní kán lọ gún. Ẹ̀ẹ̀kejì, wọ́n lẹ́yìn lẹ ní kí Prime Boy ọ̀pá kó dẹ̀ mọ́ sá lọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ kọ́kọ́ bá wa clear àárín yẹn náà.
Ṣé rí ọ̀rọ̀ ìyá Mohbad, àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀.
Okay.
Báwo ni mo lè sọ pé kí ẹnìkan gún ọmọ tèmi kó máa sá lọ? Ṣé mo fẹ́ fọmọ yẹn ṣọmọ tèmi ni? Ṣé nígbà tó ti ń pe àwọn tí wọ́n ń dárúkọ yìí, ṣé wọ́n porúkọ mi mọ́ wọn ni? Ṣé yẹn ló jí ọmọ tèmi ni? So gbogbo tí ìyá Mohbad ń sọ, ẹ kàn jẹ́ kí n sọ pé àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀, bí ẹni tí jẹ́ ta sí lọ́pọlọ ni.
Àbọ̀ wá bá ni.
Gbọ́tọ̀ mọ̀ kú bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ò tí kò tí ì yẹ kí n sọ pé kò tí ì tó àkókò. Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀.
Okay.
Ara ò yá ni.
Mo rí i pé professional answer lẹ fún mi yẹn. Ẹni tí wọn ò tí ì tó àkókò ká fìyẹn sílẹ̀ náà.
Kò tí ì tó àkókò.
Inú mi dùn pé ṣókíṣókí lẹ àwọn nǹkan tẹ́ máa dá mi lóye. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan kan nípa fóònù Mohbad?
Láti ṣe tó ti kú, mi ò mọ nǹkan kan nípa ẹ̀. Fóònù ọwọ́ ìyàwó ẹ̀ ló wà. Irú nǹkan tó kú náà ló ń sọ pé where is my phone, where is my iCloud, gbogbo ẹ̀ ọwọ́ ìyàwó ẹ̀.
Ṣé rí Mr. Lọ́ba, ṣé rí kẹ́ máa incite gbogbo èèyàn against Wunmi, kò lè work. Ẹni fóònù ẹ̀, wọ́n ní pé ṣé ẹ gbọ́ nǹkan kan nípa fóònù Mohbad? Ẹ lọ́wọ́ ìyàwó ẹ̀ ló wà. Ṣé etí yín di, ojú yín fọ́? Bí ojú yín tiẹ̀ fọ́, ṣé etí yín di nígbà táwọn ọlọ́pàá sọ pé àwọn ní fóònù ẹ̀ lọ́wọ́? Ṣé kí ni problem yín gangan pẹ̀lú Wùnmí tó jẹ́ pé everything ọwọ́ ìyàwó ẹ̀ ló wà, ọwọ́ ìyàwó? Nǹkan tí ẹ̀ rí ẹ̀dẹ̀ yẹn sọ, kí ni irọ́ fi ba yé yín jẹ́? Báwo ni wọ́n ṣe raise yín gangan tí ẹ̀ ń bí e báyìí tó jẹ́ pé irọ́ ba yé yín jẹ́ náà? Àwọn ọlọ́pàá bọ́ síta, wọ́n address public, wọ́n ní pé ọwọ́ wọ́n ní fóònù ẹ̀ wà lọ́wọ́ àwọn. Kí ló tẹ̀ ń pariwo ọwọ́ ìyàwó ẹ̀ ló wà? Tó bá tẹ̀ wà lọ́wọ́ ìyàwó ẹ̀, kí ló fi kàn yín? Ṣẹ́yìn ni ìyàwó Mohbad ni? Ṣẹ́yìn lẹ ń fẹ́ Mohbad ni? Ẹ mọ bí tó yẹ kẹ́ ẹ wà, ẹ mọ right yín rárá.
Tí ò jẹ́ káwọn èèyàn máa ṣe tó wà níbẹ̀. Sọ́wọ́ ẹ̀ náà ti máa béèrè.
Ẹ̀yin ò mọ nǹkan kan pa ìwọ̀n fún yín ní fóònù Mohbad.
Kí ló fẹ́ fún wọn fún? Báwo tí wọ́n ṣe jẹ́?
Àtọ́.
Báwo tí wọ́n ṣe jẹ́?
Ok. Ọ̀rọ̀ kan bẹ tẹ́ ẹ sọ níjó.
Ẹni látijọ́ tó ti kú, ẹ̀ délé ẹ̀, ò gbá ó lẹ̀ délé ẹ̀. Ṣẹ́yìn kọ́ lẹ lọ tilẹ̀kùn lé wọn nígbà tí Mohbad kú ni? Gbogbo aṣọ tẹ́ ẹ̀ ń wọ̀, ibo lẹ ti kó? Gbogbo aṣọ tí ẹ̀ ń wọ̀, aṣọ Mohbad, níbo lẹ ti kó? Kò ṣe lé wọn lẹ ti lọ kó? Nígbà tí Mohbad kú, ẹ lọ bẹ̀, ẹ lọ tilẹ̀kùn bẹ̀. Ẹ sọ ń sìn ẹ ní pé látijọ́ tó ti kú, ẹ̀yin ò délé ẹ̀ o. Ẹ máa bá wa ká lọ. Ẹ bá wa
Níjó ní mo fẹ́ bèèrè pé ṣe é ṣì wà lórí ẹ̀.
Ẹ bá wa note ibẹ̀ yẹn. Wọ́n ní látijọ́ tó ti kú páwọn ò délé ẹ̀ o. Ẹ máa gbọ́.
Náà ni ọ̀rọ̀ wípé ẹni tí Wùmí bá ti ṣe DNA, ẹ lè máa sọ ẹni tó pa ọmọ yín. Ṣé ẹ ṣì wà lórí point yẹn?
Ó ti wọ̀n gbá, bẹ́ẹ̀ ni ó wọ̀n gbangba. Tó ti ṣe DNA ẹ báyìí tí mo ti mọ̀ pàpà ẹ̀, màá wá sọ pé ẹni báyìí ló pọ̀ mọ́ mi.
Ẹ ṣì wà lórí point yẹn.
Ẹ jẹ́ ká ṣe DNA. Ẹ tó wà lẹ́nu mi. Ẹni tó mú ta yìí, mi ò kàn fẹ́ sọ̀rọ̀.
Ó dà.
Àwọn kan tó ká mi lọ́wọ́ kò.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀.
Mostly.
Tẹ́ bá sọ̀rọ̀ kò ní yẹ yín. Mr. Lọ́ba, tẹ́ bá sọ̀rọ̀ kò ní yẹ yín. Ẹni pé kí wọ́n lọ ṣe DNA kẹ́ tó sọ̀rọ̀. Ta ló rán yín iṣẹ́ pé kẹ́ sọ̀rọ̀? Ẹ yá dódí síbẹ̀, ẹ wo ní kẹ́ ẹ tẹ́ bá sọ̀rọ̀, ẹ kò fẹ́ sọ̀rọ̀ ni. Ó dìgbà tó bá ṣe DNA, kò ní ṣe DNA yẹn fún yín, a tún sọ fún yín. Tẹ́ bá ti sọ̀rọ̀ kò ní yẹ yín. Tẹ́ bá sọ̀rọ̀, tẹ́ bá mọ ẹni tó pọ̀ ọmọ yín tẹ́ ẹ sọ, kò ní yẹ yín tẹ́ bá sọ. Ó dìgbà tó bá ṣe DNA kẹ́yìn tó sọ ẹni tó pọ̀ kó ọmọ yín tẹ́ ẹ mọ̀, ẹ̀yin máa wọn tó pọ̀ ọmọ yín ẹ wá gbé sínú, ẹ wá sọ dìgbà tó bá ṣe DNA. Ṣé Liam lọ ló pọ̀ ọmọ fún yín ni? DNA Wùnmí lẹ fẹ́ gbà bí ti Liam? Liam tí ò mọ̀ yín rí lẹ fẹ́ gba DNA lọ́wọ́ ẹ̀. Ṣé gbádùn ṣá? Ṣé ẹ gbádùn? Ẹ gbádùn àbí? Ẹ fẹ́ gba DNA Liam tí ò mọ̀ yín rí. Ṣé Liam mọ̀ yín rí ni? Àbí DNA Wùnmí lẹ ń béèrè? Ó dàbẹ́ ti sick. Ẹ ti sick. Ṣé Liam ló pa Mohbad ni? Ẹ lẹ ṣe béèrè bóyá DNA Wùnmí lẹ bá béèrè. Nǹkan tí ń ṣe yín. Wàhálà nǹkan tí ń ṣe yín, ẹ ti sick. Bẹ́ẹ̀ sọ pé ìyá Mohbad yẹn pẹ́ jẹ́ ta sí wọn lọ́pọlọ yẹn, jẹ́ títa sẹ́yìn gangan lọ́pọlọ.
Ẹ má sọ̀rọ̀ jù, ẹ má sọ̀rọ̀ jù. Now mo wá fẹ́ bí léèrè kinní kan, ọmọkùnrin kan bẹ tí wọ́n ní wọ́n mú. Kí ló kọ ọmọkùnrin tí máa dirun báyìí? Àrífà.
Ajogún.
Àrífà Lájogún.
Ọmọ àdùnnà àgbà.
Ọmọ ọ̀dọ̀ àgbà.
Bẹ́ẹ̀ ni.
Now
Ọ̀rọ̀ ọmọ yẹn ó ọkùnrin yẹn ó ká mi lára gan, tó jẹ́ pé látìgbà tí ó ti wà ní àgọ́ ọlọ́pàá yẹn, inú mi ò dùn kí n sọ fáàtì fún yín. Inú mi ò pẹ̀lú nǹkan tí mi ò ṣe fẹ́ bá ẹnikẹ́ni sọ̀rọ̀. Lóòótọ́ kò sí ẹni tí mo ránṣẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dìde sí mi. Àwọn tó wá dìde sí mi yìí, àwọn tí Mohbad sọ fún mi ní pé àwọn ẹbí òun pé wọ́n lè pa wọ́n tán, pé kò dẹ̀ sí wọ́n bá pa wọ́n, àwọn ẹbí òun wọn lè pa wọ́n tán. Àwọn ẹbí yẹn náà ni mo rí lẹ́yìn mi. So nígbà tó mú arákùnrin yìí, ó jẹ́ ìbànújẹ́ fún mi. Èmi náà dẹ̀ ti ń gbìyànjú ní
Ẹ nígbà tí wọ́n mú arákùnrin, ó jẹ́ ìbànújẹ́ fún yín. Àwọn ọkùnrin tẹ́ ẹ ránṣẹ́, àwọn tẹ́ ẹ ránṣẹ́ pé kí wọ́n lọ máa búlì ọba, àwọn tí ẹ ránṣẹ́ pé kí wọ́n lọ máa bú ọba, kán lọ máa bú jòyè, àbí ẹ ló jẹ́ ìbànújẹ́ fún yín nítorí pé ẹ̀yin lẹ rán wọn ṣẹ́. Ẹ̀yin ò bá lọ sí police station kan mú yín mọ́lẹ̀ ń bẹ̀, nítorí gbogbo iṣẹ́ táwọn pípù yẹn ṣe lórí social media, ẹ̀yin lẹ rán wọn. Ọwọ́ dẹ̀ sì máa bà yín, ọwọ́ ó sì máa bà yín, Mr. Lọ́ba. Tẹ́ ẹ̀ bá lọ ṣọ́ra yín, ẹ kọ́ rí pé ọlọ́pàá mú yín sí police station kẹ́ tó rí justice for Mohbad ni, pẹ̀lú làwùlàwù gánranganran tẹ́ ẹ̀ ń ṣe kiri yẹn.
ipa tí mo lè sà gẹ́gẹ́ bí bàbá sọ́mọ, torí ọmọ ni wọ́n jẹ́ sí mi. So láti pé kó kúrò ní àyè tó wà, so ó jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi gan, tó jẹ́ pé
Ṣé nígbà táwọn arákùnrin yìí, àwọn arífá, nígbà tí wọ́n ń pe ọba lórúkọ, tó ń búlì ọba, tó ń ṣépè fọba, tó ń sọ nǹkan tójú wọn ò rí, ẹ̀yin ò kí ń pè síbẹ̀? Ṣé ẹ kì í pè sọ́dọ̀ wọn? Ẹ rí pé nǹkan tí wọ́n ṣe ò dáa? Ẹ̀yin lẹ rán wọn ní gbogbo iṣẹ́ ibi tí wọ́n ń ṣe, nítorí tó bá dọjọ́ kó náà, ẹjọ́ ń jókòó ni, ẹjọ́ ń mu, ẹjọ́ ń jẹ ni. Ẹ̀yin lẹ rán wọn ní gbogbo iṣẹ́ ibi tí àwọn arífàlà, tí gbogbo nǹkan tó ń ṣe lórí social media, tí wọ́n ń pe, tí wọ́n ń bú ọba Elégùṣì. Ẹ̀yin bàbá ọlọ́ba Joseph Alọ́ba, ẹ̀yin lẹ ń rán wọn ní gbogbo iṣẹ́ pé kí wọ́n lọ máa bú ọba, kó máa bú jòyè. Gbogbo iṣẹ́ burúkú burúkú táwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ṣe lórí social media, Mr. Lọ́ba Joseph ló rán wọn ní gbogbo ẹ̀. Ẹ̀yin lẹ ń gbéṣẹ́ yẹn fún wọn láti ṣe. Ká sọ fún gbogbo ayé sìn, gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe, gbogbo nǹkan àwọn èèyàn tó ń bú ọba, tó ń pe ọba lórúkọ, tó ń bú ọba ládé, tí wọ́n fi tó ń ṣépè fún ọba ládé àtìyàwó ẹ̀, Mr. Lọ́ba Joseph, àwọn ni wọ́n rán wọn ṣẹ́. Ẹ jọ̀ọ́ kábíyèsí o, ẹ bá wa mú Mr. Lọ́ba dáadáa. Tí wọ́n bá ti súnmọ́ police station tí wọ́n ní àwọn àgbà èèyàn kan sílẹ̀, kábíyèsí o, ọba Elégùṣì, ẹ jọ̀ọ́ ẹ bá wa mú Mr. Lọ́ba, ẹ bá wa kákọ́f sí wọn lọ́wọ́. Gbogbo iṣẹ́ ibi táwọn people ṣe lórí social media, Joseph Alọ́ba, àwọn ni wọ́n rán wọn ṣẹ́. Please, ẹ bá wa mú Joseph wọnú ilé, ẹ bá wa handcuff sí lọ́wọ́ o. Òun ló rán wọn níṣẹ́ ibi, òun rán wọn níṣẹ́ ikú, òun rán wọn níṣẹ́ oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn people tẹ́ ẹ mú yìí, Joseph ní ọ̀gá wọn, òun ló ń gbéṣẹ́ burúkú burúkú rán wọn.
inú mi ò dùn láti gbà yẹn.
Inú yín ó dùn.
Inú sọ̀rọ̀ sí mi gan, inú mi ò dùn.
Mo rí oyin dọ̀
Ṣùgbọ́n akitiyan bọ́mọ yẹn ṣe máa jáde kúrò níbi tó wà yẹn, ìyẹn gangan ni tó bá mi báyìí.
tó bá yín.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi ò fẹ́ bá wọn bọ̀ bìtí gbà pé bí ẹ ṣe jẹ́ ní ọwọ́ mi, ó jẹ́ kí n sọ èyí tí mo fẹ́ sọ fún yín.
Okay. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan-an. So àwọn gbègbè pẹ̀ lórí ẹ̀, ṣùgbọ́n kúrò rẹ̀.
Inú mi dùn. Ẹ̀ ń gbégbèsè lórí ọ̀rọ̀ Àrífà.
Bẹ́ẹ̀ ni.
Ok, ọ̀rọ̀ débi pé ká fọkàn àwọn nǹkan kan. Lọ́jọ́ tí Mohbad bí ọmọ, Ta ló pè yín pé Mohbad bímọ?
Ah, Mohbad fún ara ẹ̀ ló pè mí pé òun bímọ. Pé daddy òun ti bímọ o.
Ok, Mohbad ló pè yín.
Wọ́n béèrè pé wọ́n béèrè pé bẹ́ẹ̀ ni wọ́n ní placenta nǹkan torí ibi tó bí wọn sí kò ju bí bus stop mẹ́ta sílé ọ̀dọ̀ mi ní Kòròdú ń bí ló bímọ sí.
Ibẹ̀ ni hospital tí ṣé bẹ́ẹ̀ lọ hospital tí ibi tó bímọ sílẹ̀ sọ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé hospital ló bímọ sí sà?
Mo sì lọ sílé wọn. Hospital kan ló bímọ sí, ilé alágbo ni o.
Ilé alágbo ni.
Ó tíyàwó ẹ̀ máa bímọ, mo sì wà pẹ̀lú ìyàwó ẹ̀, ilé ìyá ẹ̀. Bẹ́ẹ̀ ni. So ní ó kú ọ̀la tíyàwó ẹ̀ máa bímọ, mo rí tí mo dẹ̀ mọ̀ pé ìtòsí mi ló wà lórí àbí tí mo kọ́lé sí. Nígbà tó máa dijọ́ kejì, ìròyìn ayọ̀ ni mo gbọ́ pé à ìyàwó ń bímọ o. À báwo ni o? Pétà ńkọ́ o, máa gbé bọ̀ nílé o, kó lè wá síbi ọmọ yẹn sí ọ̀dọ̀ mi, torí ibi tó ń gbé ní Island kò ń ṣe ibi
Ẹ jọ̀ọ́, ẹ bá mi press love button, press the love button. Continue to share this video, please. Continue to invite, please. Ẹ jọ̀ọ́, ẹ má gbọ́ kó lórí love button, ẹ máa gbọ́ nǹkan tí wọ́n sọ.
Lè fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí. Ó dẹ̀ ní daddy mò ń bọ̀. Nígbà tó máa tó bí ìṣẹ́jú 15, níbo ló dé, níbo ló wà, ó yẹ kó ti dé bí. Onídàájí ẹ fi ẹ mo ti gbé fún ìyá ìyàwó òun, mo ti lọ ṣe bó ṣe yẹ kán ṣe. Ẹ́ ìgbà tèmi ò mọ tí wọ́n fi placenta ṣe, ibi kọ́kọ́ rí mọ́lẹ̀ bí mi bí ìgbàgbọ́.
Ṣe rí gbogbo irọ́ tẹ̀ ń pa nítorí pé Mohbad ò sí láyé yìí? Irọ́ yìí ó máa irọ́ yìí ẹ́ ó máa yẹ̀yìn lẹ̀, ó máa yẹ̀yìn lẹ́sẹ̀ lẹ̀. Ẹ gbọ́ nǹkan tí bàbá Joseph sọ lálẹ́ yìí. Wọ́n ní ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n nígbà tí mo máa gbé padà sẹ́yìn díẹ̀ fún yín. Wọ́n nígbà tí wọ́n bímọ yẹn, àwọn pè wọ́n pé kán máa bọ̀. Wọ́n sọ fún mi pé àwọn ti bímọ. Gbà tí àwọn wá pe Mohbad, Mohbad àwọn á sọ pé kó máa bọ̀, kó wá sí wọn wá nókè, òun gbé placenta bọ̀. Wọ́n nígbà tó kù after 15 minutes páwọn pè, ó sọ pé, "Daddy, àwọn ìyá ìyàwó mi ti wá gbé placenta lọ." Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ wọn? Ẹ jẹ́ kí n dá padà sẹ́yìn fún yín.
Ṣé ìgbà tó ti ń sọ nípa ẹ̀, mo ti jánu kúrò níbẹ̀ láì nù pé ẹni tó lọmọ yẹn náà lọ gbé placenta fún.
Ṣé ń gbọ́?
Ẹni tó lọmọ náà lọ gbé placenta fún.
Mo máa padà sí lẹ́yìn díẹ̀ fún yín. Ah.
Bẹ́ẹ̀ wọ́n ti gbà á lọ́wọ́ ọmọ tí.
Ṣé ń gbọ́rọ̀? Ó yá.
Bẹ́ẹ̀ ni.
Ok,
Ṣé gbọ́?
Ọ̀rọ̀ débi pé ká fọkàn àwọn nǹkan kan. Lọ́jọ́ tí Mohbad bí ọmọ, ta ló pè yín pé Mohbad bímọ?
Ah, Mohbad fún ara ẹ̀ ló pè mí pé òun bímọ. Pé daddy òun ti bímọ o.
Ok, Mohbad ló pè yín.
Wọ́n béèrè pé wọ́n béèrè ẹ bẹ́ẹ̀ ni wọ́n ní placenta nǹkan torí ibi tó bí wọn sí kò ju bí bus stop mẹ́ta sílé ọ̀dọ̀ mi ní Kòròdú ń bí ló bímọ sí.
Ibẹ̀ ni hospital tí ṣé bẹ́ẹ̀ lọ hospital tí ibi tó bímọ sílẹ̀ sọ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé hospital ló bímọ sí sà?
Mo sì lọ sílé wọn. Hospital kan ló bímọ sí, ilé alágbo ni o.
Ilé alágbo ni.
Ẹ kálẹ́ mà.
Tíyàwó ẹ̀ máa bímọ, mo sì wà pẹ̀lú ìyàwó ẹ̀, ilé ìyá ẹ̀. Bẹ́ẹ̀ ni. So ní ó kú ọ̀la tíyàwó ẹ̀ máa bímọ, mo rí tí mo dẹ̀ mọ̀ pé ìtòsí mi ló wà lórí àbí tí mo kọ́lé sí. Nígbà tó máa dijọ́ kejì, ìròyìn ayọ̀ ni mo gbọ́ pé à ìyàwó ń bímọ o. À báwo ni o? Pétà ńkọ́ o, máa gbé bọ̀ nílé o, kó lè wá síbi ọmọ yẹn sí ọ̀dọ̀ mi, torí ibi tó ń gbé ní Island kò ń ṣe ibi tó lè fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí. Ó dẹ̀ ní daddy mò ń bọ̀. Nígbà tó máa tó bí ìṣẹ́jú 15, níbo ló dé, níbo ló wà, ó yẹ kó ti dé bí. Onídàájí ẹ fi ẹ mo ti gbé fún ìyá ìyàwó òun, mo ti lọ ṣe bó ṣe yẹ kán ṣe. Ẹ́ ìgbà tèmi ò mọ tí wọ́n fi
Ṣé ń gbọ́? Wọ́n nígbà tó máa dé 15 minutes tí àgbà táwọn pè é, wọ́n ní pé àdádì, mo ti gbé fún ìyá ìyàwó mi, wọ́n ti lọ ṣe bọ́n ṣe ń ṣe. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ ìka ẹ̀dá?
placenta ṣe Ibi kọ́kọ́ rí mọ́lẹ̀ bí mi bí ìgbàgbọ́ mi. Ṣé ìgbà tó ti ń sọ nípa ẹ̀, mo ti jánu kúrò níbẹ̀ láì nù pé ẹni tó lọmọ yẹn náà lọ gbé placenta fún.
Ẹni tó lọmọ náà lọ gbé placenta fún.
Ṣé ń gbọ́ wọn? Mo gbọ́dé. Ẹ ní sùúrù o. 9:14. Ẹ ní sùúrù. Ẹ bá wa share video, ẹ bá mi press love button. Wọ́n ní pé nígbà tí wọ́n pè wọ́n, àwọn pè wọ́n, wọ́n sọ pé níbo ni placenta wà, pé ó sọ pé mo ti gbé fún ìyá ìyàwó mi, àwọn ìyá ìyàwó mi ti gbé placenta lọ.
Wọ́n ti lọ ṣe bí wọ́n ṣe fẹ́ ṣe é láì mọ̀ pé ẹni tó lọ́mọ ni wọ́n lọ gbé placenta fún. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa gbọ́, ẹ máa bá wa tẹ̀lé ọ̀rọ̀ yìí.
Kí lẹ wí? Kí lẹ wí?
Ẹ máa gbọ́ o.
Okay, sir.
Because ṣe mọ̀ àwọn Africa Maya television mi ò lówó ẹ ló ó yà dáàdì fẹ́ lọ sí ibi báyìí o. So torí pé there was one thing wọ́n sọ̀rọ̀ ó àti So náírà àti ń pàdé.
Ẹ ní sùúrù o.
Okay.
Náírà àti ń pàdé.
Okay.
So long story, àdéhùn pé òun bọ̀ and 30 minutes to the time, àdéhùn pé òun bọ̀.
Ẹ máa gbọ́ o.
Ó wà ní wọn bá Wọ́n sọ pé wà ní wọn bá mo ní kó máa bọ̀ nílé.
Okay.
Nǹkan tó sọ fún mi rèé o.
Bẹ̀rẹ̀ sí ni.
Ṣé ń gbọ́ o? Ṣé ní pé nǹkan tó sọ fún mi ní ìgbà ayé lọ́hùn?
Àdéhùn sọ pé òun bọ̀ and 30 minutes to the time, mi ò rí kó wá. Mo padà pé onídàájọ́ òun ti yanjú ẹ̀ bó ṣe fi ok mi ì dẹ̀ sọ̀rọ̀ kan pa ẹ̀ bọ́lá wọ́n.
Ṣé ní ọ̀rọ̀ tó sọ fún mi, wọ́n ní pé nígbà tí àwọn pè é, ó ní pé daddy, mo ti yanjú ẹ̀. Ó ní òun ti yanjú ẹ̀ bóun ṣe feel. Nǹkan tí bàbá Joseph Alọ́ba ń sọ lọ́wọ́ ń sìn ni pé ó ní pé òun ti gbé fún àwọn ẹbí ìyàwó, òun ti gbé placenta lọ. Ǹjẹ́ ẹ gbọ́? Ẹ jẹ́ kí n play audio nǹkan tí wọ́n bẹ̀ mí discuss ní ìgbà tí ojú kòkòrò ò tí ì sí, tí ọ̀rọ̀ owó ò tí ì wọ́, tí olè ò tí ì wọ̀ wọ́n lójú. Ẹ jẹ́ kí n kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ placenta yẹn.
And 30 minutes to the time, mi ò rí kó wá.
Ẹ máa gbọ́ o.
Mo padà pé
Okay.
Ó ní òun ti bímọ, ìgbẹ́mọdé wà lọ́wọ́ òun.
Okay.
Wọ́n sọ pé wà ní ọba ìlú. Mo ní kó máa bọ̀ nílé kó wá bẹ̀rẹ̀ sí ni. Àdé sọ pé òun bọ̀ and 30 minutes to the time, mi ò rí kó wá. Mo padà pé onídàájọ́ òun ti yanjú ẹ̀ bó ṣe fi ok mi ì dẹ̀ sọ̀rọ̀ kan pa ẹ̀. Bọ́lá
Ṣe gbọ́? Ó ní daddy, mo ti yanjú ẹ̀ bóun ṣe feel. Ṣùgbọ́n ẹ wá gbọ́ nǹkan tí Jòsí tó ń sọ fún ẹlòmíì nínú interview.
Lọ́wọ́ ọmọ tí
Wùmí bá ti ṣe DNA.
Ní so ní ó kú ọ̀la tíyàwó ẹ̀ máa bímọ, mo rí tí mo dẹ̀ mọ̀ pé ìtòsí mi ló wà lórí àbí tí mo kọ́lé sí. Nígbà tó máa di jọ́ kejì, ìròyìn ayọ̀ ni mo gbọ́ pé à ìyàwó ń bímọ o. À báwo ni o, pété nǹkan o máa gbé bọ̀ nílé o, kó lè wá síbi ọmọ yẹn sí ọ̀dọ̀ mi, torí ibi tó ń gbé ní Ireland kò ń ṣe ibi tó lè fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí. Ó dẹ̀ ní daddy, mò ń bọ̀. Nígbà tó máa tó bí ìṣẹ́jú 15, ń bo ló dé, ń bo ló wà, ó yẹ kó ti dé bí. Onídàájí fi mo ti gbé fún ìyá ìyàwó òun, mo ti lọ ṣe mo ṣe ẹ̀kan ṣe.
Ṣe gbọ́?
Ìgbà tèmi ò mọ tí wọ́n fi placenta ṣe, ebi kọ́kọ́ rí mọ́lẹ̀.
Ṣe rí sìn, látìgbà tí Mohbad ti kú, irọ́ ni máa yìí máa ń pa. Every day ló máa parọ́, tó ti mọ̀ pé Mohbad ò sí nílé, kò lè jáwọn. Ó kàn máa pa irọ́ mọ́ Wùnmí ni every day. Ní ìgbà tẹ́yìn bẹ́ mi sọ̀rọ̀ yìí last year, lèmi àti yín ti sọ̀rọ̀, lẹ ti sọ fẹ́mi pé nígbà tí ẹ pè é, ó sọ fún yín pé òun, daddy, ẹ má worry, mo ti lọ ṣe bí mo ṣe feel láti sọ. Nísìnyí ẹ ó ti àwọn ìyá ìyàwó òun ti wá gbé placenta lọ. Ok, ẹ láì mọ̀ pé àwọn tí ó lọ́mọ ni wọ́n gbé placenta fún. Tí orí ìtẹ̀yìn bá pé ẹ àti ẹni tí ẹ ń bá tí ó ń ṣe interview fún yín, tí làákàyè wọn bá pé, ó yẹ kí wọ́n béèrè lọ́wọ́ yín pé ṣé èèyàn kan wà láyé yìí tó máa bímọ, tó máa lọ́mọ, tá a gba placenta, tá a gbọ́mọ fẹ́ yìí? Ẹ ti gbọ́rú ẹ̀rí èèyàn kan nílé ayé yìí ó máa ní ọmọ téèyàn bí, á wá gba placenta nìkan lọ́wọ́ yín? Ṣó fẹ́ jẹ placenta ni? Á wá gbọ́mọ fún yín pé kẹ́ máa gbé lọ. Kéèyàn gba ibi ọmọ lọ́wọ́ yín, kó gbé placenta, kó gbọ́ odindi ọmọ fún yín. Ẹ ti gbọ́rú ẹ̀rí? Tó bá jẹ́ pé ẹ sick àtàwọn tẹ́jọ́ ń sọ, ẹ sick gan, òun lẹ ṣe sọ̀sọ́kùsọ lẹ́nu pé èèyàn kan ló lọ́mọ, wọ́n gbé placenta lọ. Ẹ̀yin náà lẹ sọ pé gbogbo ẹ lọ ṣáájú òǹbì kan pé wọ́n sọ pé ẹ ọmọ yẹn orí adé ni, adé làwọn rí lórí ẹ̀ yìí. Ẹni à wọ́n sọ pé orí adé wà lórí ọmọdé yìí, ṣé ìdílé ọba lẹ ti wá ni? Ẹni ẹ sọ pé irọ́, ẹ wá láti ìdílé ọba. Ah, ṣé wọ́n ń jọba ń dílé yín ni? Ẹni ẹ sọ pé irọ́, ẹ jọba ń jọba ń dílé yín. Ẹni yẹn sọ fún yín pé adé, ẹ ń wo adé lórí ọmọdé Liam yìí, adé lẹ̀ ń rí lórí ẹ̀ yìí, adé ló wà lórí ẹ̀. Ṣé tí adé bá wà lórí ẹ̀, ṣé wọ́n ní kò gbọ́dọ̀ jọba ni? Mò ń béèrè lọ́wọ́ yín, ṣé wọ́n ní kò gbọ́dọ̀ jọba? Ṣé ẹrú ni kọ́mọ jẹ́ ni? Ẹrú ẹ̀yin onírọ́ oníkébékébé.
Bí ìgbàgbọ́ mi ṣé ìgbàgbọ́ ti ń sọ nípa ẹ̀, Mo ti jánu kúrò ń bẹ̀ lọ́yìn ló pé ẹni tó lọ ọmọ yẹn náà lọ gbé placenta fún.
Ṣé ń gbọ́?
Ẹni tó lọmọ náà lọ gbé placenta fún.
Ṣé ń gbọ́ sọkúsọ lẹ́nu Jòsí kápẹ́ńtà? Ṣé ń gbọ́ ìsọkúsọ lẹ́nu Jòsí the carpenter? Mi mẹ́ni tó ń pè mí yẹn.
Bí ẹ̀fọ́ ti pa lọ́wọ́ ọmọ tí.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ ìsọkúsọ?
Ojú òpó ni o, ẹ̀yin yẹn wa.
9:25, okay. Ẹ hold on o. Yétúndé, oh, sorry. Ẹ fẹ́ bú mi ni, mo mọ̀ pé ẹ fẹ́ bú mi. Hello, ẹ pè mí, ṣé ẹ fẹ́ bú wa ni?
Bẹ́ẹ̀ni, ẹ kálẹ́. God bless you for this.
Ẹ kálẹ́ mà.
Honestly, God bless you. In fact, wow, this man is me mo ibo la tún fẹ́ já ọ̀nà bàbá.
Amen.
So Josie á jẹ́ pé all this while he has been lying effortlessly.
Irọ́ ti pọ̀ jù.
Thank you, sister, for bringing this out. In fact, please, can you match this together and let it go viral? Káwọn èèyàn rí ẹ̀sìn bàbá Mohbad.
Nítorí pé kò sí Mohbad tó fẹ́ já yín, ẹ kò ń parọ́ mọ́ Wùnmí every day ni.
Ó máa já. Ah!
Last year lẹ ti bẹ́ mi sọ̀rọ̀ yìí nígbà tá ẹ̀ tí mọ̀ pé ẹ máa di ẹni tó ń wọ studio, ẹ tí wọ studio ńgbà tẹ́ ti ń sọ ilé ìfẹ́ mi.
Oní 15 minutes. Oní 30. Ah! Honestly, Tolani, God bless you. God bless you for this. God bless you for this. Eléyìí gangan ló ń pè ní before and after.
Irọ́ ti pọ̀ jù.
God bless you. Kí ló dé? Kí ló dé? My own question is, kí ni Wùnmí ṣe fún? Ṣe bí wọ́n ní àárín òun àti Wùnmí gún tẹ́lẹ̀? So what now went wrong?
Wọ́n fẹ́ gbógun ni. Ṣé mọ̀ pé ìgbà tí àárín àwọn àti Wùnmí gún, wọn ò mọ̀ kankan tó ń jẹ́ royalty, wọn ò mọ̀ pé Mohbad ní kankan lọ́wọ́. Nígbà táwọn àti Wùnmí gún, in fact, ìgbà tí Mohbad kú, bàbá yóò mọ̀ pé nǹkan kan wà tí Mohbad fi sílẹ̀ láyé.
Ẹ̀bùn ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé bàbá máa ń jogún ọmọ ni?
Inú wọn dùn ló ṣe sáré lọ sí yẹn. Inú wọn dùn pé ó ti kú, nǹkan tẹjọ́ ń pín, nǹkan tí Wùnmí àti ìyá Mohbad jọ ń dù, ó ti kú. Àwọn bẹ ṣe fẹ́ ṣayé yín. Wọn ò mọ̀ pé nǹkan tó kú, ó ti kú, ó tún sì ṣẹ́kù.
In fact, with this thing that you have played this night, it's so of gbogbo èèyàn tó bá ṣì ń tẹ̀lé bàbá Mohbad, in fact, with this clip, or is he going to come out and say he's not the one that is talking? So my doctor òun
Irọ́ ti pọ̀ jù. Ó kàn ń ṣírọ́mọ́rọ́ ṣírọ́mọ́rọ́ ni.
he said two different things, only 15 minutes with the new presenter.
Ẹlẹ́ẹ̀pẹ̀yàn ó sọ pé à daddy, ẹ má worry, mo ti ṣe bí mo ṣe feel.
So ṣé Mohbad gan, Mohbad á jẹ́ pé Ọlọ́run only don't talk about the dead o.
Ṣọmọdé ni Mohbad ni.
Ṣé Mohbad á jẹ́ pé orí Mohbad gan ò pé ńgbà yẹn tó bá bímọ kó wá gbé placenta lọ fún bàbá ọmọ, á jẹ́ pé kòbó ni Mohbad fúnra rẹ̀ ńgbà tó wà láyé. Bẹ́ẹ̀ ni, àbí? Nígbà tó ní wọ́n sáré gbé lọ fún àwọn tó ní ọmọ nígbà yẹn.
Báwo ló ṣe máa gbé placenta fún wọn? Á tiẹ̀ jẹ́ pé bàbá tí wọ́n trust.
So á jẹ́ pé Mohbad fúnra rẹ̀ òkóbó ni. Àbí ọkùnrin wo ló máa ṣe yẹn? Àjẹwọ́n jẹ́ pé Mohbad ó tún bọ́mọ ẹ jẹ́, ó jẹ́ kọ́mọ ẹ nísìnyí láyé, ọmọ ẹ tún kú, ó tún jẹ́ kó nísìnyí, ó tún bàjẹ́. Or he doesn't know the gravity of what he's doing or the meaning of what he said. Pé òun gbé lọ Mohbad, Mohbad ní ẹ òun ti àwọn ti gbé lọ, so wọ́n gbé lọ, wọ́n sáré gbé lọ fẹ́ni tó á jẹ́ pé ọmọ ẹ̀kọ́ ló bímọ ńgbà yẹn.
Can you imagine?
Yes, if he can say that, then á jẹ́ pé ọmọ ẹ̀kọ́ ló bímọ ńgbà yẹn, àbí?
Àbí
Á jẹ́ pé Mohbad kan fún rẹ̀ orí ẹ̀ kú, àbí?
ẹni pé wọ́n ti ṣe, Mohbad sọ pé òun ti ṣe bóun ṣe feel.
God bless you, my sister.
Ẹ wá tún sọ pé ẹ ó sọ pé àwọn ìyá ìyàwó òun ti wá gbé lọ.
Does it make sense?
How dare you talk like that and be lying on people?
Does it make sense?
Just because Wunmi is not coming out to debunk you doesn't mean you have to go on and on and on and on and be lying.
So Mohbad bímọ, Mohbad bímọ, Mohbad á tún wá gbé bí ọmọ, á wá gbé lọ fún, á jẹ́ pé Mohbad mọ̀ pé wọ́n ń báyàwó òun sùn, àbí?
Ẹ tó bá ti mọ̀ tí ò ti sọ̀rọ̀, tí ò dẹ̀ ṣe kankan sí, á jẹ́ pé ó gọ̀ náà ni.
Á jẹ́ pé Mohbad mọ̀ nígbà yẹn.
Owó ọmọ gọ̀ ló san.
Á jẹ́ pé Mohbad gan nìyẹn.
Ọmọ gọ̀, wọ́n ní kó má kú.
Ẹ́ ẹ́ yes now, àbí Tó ní ẹ wọ́n ti tá mi, wọ́n sáré gbé lọ fún èèyàn tó lọ́mọ nìyẹn.
Ẹ nà
Á jẹ́ pé Mohbad, ah, oh my God, ó tún jẹ́ kó ó tún jẹ́ kó.
Ẹ jẹ́ ká continue ma. Ẹ jẹ́ ká continue ma.
My sister, continue your show.
Yes ma. Ẹ ṣé gan ma.
Continue your show. God bless you.
Yes ma.
God bless you.
Thank you ma. Thank you ma. Ah ah. Kí ló dé? Irọ́ ti pọ̀ jù fún Jòsí. Yeah.
Bímọ sísà.
Hospital kan ló bímọ sí, ilé alágbo ni o.
Ilé alágbo ni.
Ó tíyàwó ẹ̀ máa bímọ, mo sì wà pẹ̀lú ìyàwó ẹ̀, ilé ìyá ẹ̀ bẹ́ẹ̀ ni. So ní ó kú ọ̀la tíyàwó ẹ̀ máa bímọ, mo rí tí mo dẹ̀ mọ̀ pé ìtòsí mi ló wà nílé àbí tí mo kọ́lé sí. Nígbà tó máa dijọ́ kejì, ìròyìn ayọ̀ ni mo gbọ́ pé à ìyàwó ń bímọ o.
That was true.
À báwo ni o? Pété nǹkan o máa gbé bọ̀ nílé o, kó lè wá síbi ọmọ yẹn sí ọ̀dọ̀ mi, torí ibi tó ń gbé ní Ireland kò ń ṣe ibi tó ń lè fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí. Ó dẹ̀ ní dáàdì mò ń bọ̀. Nígbà tó máa tó bí ìṣẹ́jú 15, ń bo ló dé, ń bo ló wà, ó yẹ kó ti dé bí. Onídàájì ẹ fi ẹ mo ti gbé fún ìyá ìyàwó òun, mo ti lọ ṣe mo ṣe kan ṣe. Ìgbà tèmi ò mọ tí wọ́n fi placenta ṣe, èmi kọ́kọ́ rí mọ́lẹ̀ bí mi bí ìgbàgbọ́ mi. Ṣégbà tó ti ń sọ nípa ẹ̀, mo ti jánu kúrò ń bẹ̀ láì nù pé ẹni tó lọ ọmọ yẹn náà lọ gbé placenta fún.
Ẹni tó lọmọ náà lọ gbé placenta fún.
Ẹni tó lọ́mọ ni wọ́n gbé placenta fún.
Wọ́n ti gbà lọ́wọ́ ọmọ tí.
Ibi tó bá wù wọ́n ló lè gbé placenta yẹn ò tẹ̀ wá kan ẹ̀yìn. Kí ló kan ẹ̀yin nínú ilé wọn tó tó yìí? Kí ló kàn yín tí ẹ jẹ́ busybody? Kí ló kàn yín nínú family Mohbad àti kí ló kàn yín nínú ilé Mohbad àti Wùnmí tó tó láìfò yìí? Kí ló dé? Àbí bẹ́ẹ̀ nípa wo lọ́kọ?
Ojú òpó ni o, ẹ̀yìn yẹn.
Kí ló dé gangan? Why are you so into their homes like this? Why? Kí ló dé tẹ́ ẹ wọnú ẹbí wọn báyìí, tẹ́ ẹ ń wọlé, tẹ́ ẹ ń wọlé gbogbo nǹkan tó ń ṣe àti nǹkan tó ń ṣe?
Mo ti gbọ́ yín báyìí.
Ok, ẹni tó lọmọ náà lọ gbé placenta fún.
So ẹni pé bàbá náà lọ gbé placenta fún wọn, jẹ́ kọ́mọ yẹn gbé placenta yẹn wá sọ́dọ̀ mi. Ìkòròdú ló bímọ sí, ilé alágbo ló dẹ̀ bímọ sí, kì í ṣe hospital. Ó kú ọ̀la tó máa bímọ, ó wà pẹ̀lú ẹ̀ tó dẹ̀ sọ pé about to born.
Ok.
Ok, ká gbàdúrà fún ẹ. Ìgbà tó dẹ̀ díjọ́ kejì, ìròyìn ayọ̀ ni mo gbọ́ pé ìyàwó ẹ̀ ti bímọ o, máa gbé placenta bọ̀. Ó dẹ̀ lóun gbé bọ̀, láàárín 15 minutes wọ́n ti gbà á lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé lọ fún ẹni tó ní ọmọ.
Irọ́ ti bà ayé yín jẹ́. Ẹlẹ́dàá Mohbad máa fìyà jẹ yín, Mr. Alọ́ba. Ẹlẹ́dàá Mohbad, ó wọ̀n pé ẹ nífẹ̀ẹ́ Mohbad láti bí síbi. Ó lè ojú kòkòrò nǹkan tẹ́ fẹ́ fi placenta yẹn ṣe, ó dìgbà tẹ́ bá bọ́ sí gbogbo ayé, tẹ́ bá wá sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ tí ẹ̀ ń wá placenta Liam kiri. Ó dìgbà tẹ́ bá bọ́ sí gbòòrò, ẹ máa ṣẹ̀sín torí ẹ máa ṣàlàyé nǹkan tẹ́ fẹ́ fi placenta Liam ṣe tí ẹ fi ń wá kiri. Why are you so particular about this placenta? Ṣé placenta àwọn ọmọ yín ni? Àwọn ọmọ 10 tẹ́ ẹ bí sínú ilé, ṣé placenta àwọn ọmọ yín ni? Àbí ẹ ti gbàgbé pé ẹ̀yin kọ́ lẹ bí Liam ni? Why are you so particular about this placenta? Kí ni placenta yìí fi jẹ́ problem yín? Ṣé Mohbad ọmọ 26 years nígbà yẹn, ṣé kò lè sin placenta ọmọ ẹ̀ ni? Ṣé Mohbad wà ní mental hospital ni ló fi jẹ́ pé ẹ fẹ́ máa take decision fún ọkọ àtìyàwó? For God's sake, ṣé ẹ sick ni? Why are you into their family? Why are you into their home? Kí ló ṣẹlẹ̀ gangan? Why are you so particular about this placenta? You say it every time. This is a new interview. Kí ló ṣẹlẹ̀ gangan tí ọmọdé yìí fi jẹ́ problem life yín? Ẹ sì máa ṣẹ̀sín, ẹ máa kà nǹkan tẹ́ máa fi placenta yẹn ṣe. You must tell the whole world. Nǹkan kan gbọ́dọ̀ ṣe Liam o, Mr. Lọ́ba. Nǹkan kan gbọ́dọ̀ ṣe Liam, nǹkan kan gbọ́dọ̀ ṣe Wùnmí, nǹkan kan kò gbọ́dọ̀ ṣe Liam, kò gbọ́dọ̀ ṣe Wùnmí. A ti fi Liam àti Wùnmí kọ́ yín lọ́rùn. Nǹkan kan gbọ́dọ̀ ṣe Liam o, nǹkan kan gbọ́dọ̀ ṣe Wùnmí o. Egungun tó bá fi kọ́ ajá lọ́rùn ni kò kí ń pa, kò kí ń jẹ́ o. A ti fi Liam àti Wùnmí a fi kọ́ yín lọ́rùn o. Mr. Lọ́ba Joseph, a fi Liam àti Wùnmí a fi kọ́ yín lọ́rùn. Nǹkan kan gbọ́dọ̀ ṣàwọn ọmọ méjèèjì yìí, because èmi ò rírù tí yín yìí rí. Ẹjọ́ yín ti pọ̀ jù tẹ́ ẹ̀ rojọ́ kiri. Kí ló ṣẹlẹ̀ nínú home Wùnmí àti Mohbad? Kí ló fi kan láì fún yín? Ṣé bẹ́ẹ̀ náà níyàwó tiyín nínú ilé? Ṣé bẹ́ẹ̀ níyàwó nínú ilé?
So Ó jẹ́ ohun tó dùn mí gan.
Ok, Ok, now mo gbọ́ ọ̀rọ̀ kan níbì kan, ṣe ń pa àwọn nǹkan tí wọ́n bá ń sọ káàkiri social media táwọn ò bá tí ì gbọ́ láti ẹnu yín, àlè tí ìmọ̀ bóyá òótọ́ ni. Àwọn kan gbé nǹkan kan káàkiri, wọ́n ní Wùmí sọ pé owó.
Hello?
Ṣé ẹ gbọ́ mi sà?
Hello? Mo gbọ́dọ̀ yín báyìí.
Wọ́n ní Wùmí sọ pé owó tí òun gbà, wọ́n ló sọ pé òun pín sí mẹ́ta, òun gbé ìdá kan fún yín, ìdá kan fún ìyá Mohbad, òun náà gbé kan. Ṣé lóòótọ́ lọ̀rọ̀ ìta?
Kò sí ètò jọ mọ́ òótọ́ nínú ẹ̀ pátápátá.
Ṣẹ́rí máà oníkebèkebè yìí náà, máà torí játijàti yìí náà. Ṣé Wùnmí bọ́ síta ó wá sọ fún yín? Ìjọ́ wo ni Wùnmí, ẹ̀mí ló ní Wùnmí wá sọ̀rọ̀ lórí social media gan tó sọ fún yín pé òun pín owó sí ọ̀nà mẹ́ta? Owó wo ló sọ pé wọ́n dá fún Wùnmí? Ṣé wọ́n sọ pé wọ́n dáwó fún Wùnmí ni àbówó tó fún Liam? Ṣé Liam àti Wùnmí wọn yàtọ̀ síra wọn? So tí wọ́n bá fún Liam lówó, kó wá pín fún yín? Ẹ́ ṣé tí wọ́n bá ti fún Liam lówó, kó wá pín? Ẹ wò, ẹ fẹ́ kékú nǹkan tó wà lọ́kàn yín, ẹ sì máa sọ, ẹ máa kà. Mo mọ̀ pé arẹ́njí ni gbogbo, mo mọ̀ pé arẹ́njí ni gbogbo eléyìí o, arẹ́njí ni, ẹ máa gbọ́ lọ.
Kú mi ò bẹ́nikẹ́ni ṣí àwọ̀ wọn ò pé owó kan sọ́dọ̀ mi, gbogbo owó tó gbà kọ́wọ́ wọn ló wà. Tá a pàdé, ẹ̀yẹ́ sọ pé a pàdé.
Ẹ pàdé débi pé ẹ pàdé débi pé ẹ máa pín owó.
Owó wo ló fẹ́ pín? Who are you?
Wùmí ò dẹ̀ transfer àwọn owó kan sínú àkáǹtì yín.
Kí ló wá? Who are you, Mr. Lọ́ba? Ah, ah, àbí Mr. Lọ́ba ti sick ni? Kí ni bẹ́ẹ̀ ṣe jẹ́? Báwo lè ṣe jẹ́ gangan? Àtúndí pé àwọn èèyàn ò sòótọ́ fún yín. You are an extended family. Mo ti ń sọ fún yín. Kí ló kan Wùnmí, Liam àti yín papọ̀? Liam, Wùnmí and Mohbad, àwọn ní family. Ẹ̀yin yìí, ẹ ti jìnnà. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn ṣayé, ẹ jẹ́ kí Mohbad gan ṣayé nígbà tó wà láyé, ẹ jẹ́ kó gbádùn ayé. Ó tún kú tán, ẹ tún jẹ́ kí gbogbo ẹbí wọn gbádùn, ẹ jẹ́ kí Wùnmí gbádùn, ẹ jẹ́ kí Liam gbádùn. Ṣé ẹ lè ṣe interview yìí kẹ́ má dárúkọ wọn ni? Ọ̀pọ̀ owó yìí ni.
Láì.
Ẹ máa gbọ́ lọ o. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi press love button bẹ́ ṣe ń gbọ́, kẹ́ máa bá mi share video yìí, please. Ẹ máa bá wa continue láti press love button. Kí ló dé? Irú ẹbí burúkú ò lélẹ̀.
Hello?
Ẹ̀hẹ́n. So ẹni pé kò rí bẹ́ẹ̀.
Kò sí tó jọ bẹ́ẹ̀ sà.
Ok, ìyẹn ti kú. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa ń bí, mo rò pé àwọn point yẹn rí pé mo mú jáde. Now mo wá fẹ́ ṣé ẹ gbọ́ mi sà?
Wọ́n gbọ́dọ̀ yín báyìí sà. Network yẹn kàn ló ń
Bẹ́ẹ̀ ni, ó ń lọ, ó ń lọ, ó ń bọ̀ ni. Inú mi dùn pẹ̀lú nǹkan tí pẹ̀lú ibi tọ́rọ̀ dé dúró yìí. Now, ok, ẹ jẹ́ kí n fún ẹ jẹ́ kí n ẹ jọ ní ṣókí, ẹ kọ́ bá sí ọ̀rọ̀ tó pọ̀ jù. Ìbéèrè ní ṣókí òun lẹni fún bàbá Mohbad, ṣókí.
Sọ̀rọ̀ tó pọ̀ jù, bóyá tí n bá máa sọ̀rọ̀ jù, máa sọ̀rọ̀ bíi bóyá bíi 3 minutes.
1 minute ni o, 1 minute, ẹ 3 minutes kẹ. Ẹ kàn béèrè ìbéèrè lásán ni, ẹ lè ló 3 minutes.
Mr. Alọ́ba sà.
Ẹ wọ́n ń bọ̀.
Ṣé wọ́n ń gbọ́ mi?
Ẹ mò ń bọ̀, ẹ hold on.
Sọ̀rọ̀, ń gbọ́ ẹ.
Ẹ hold on kan lè network.
Àwọn ní kọ̀tọ̀kọ̀tọ̀ àwọn abímọ máa wò.
Daddy Mohbad ṣe wà bẹ́ẹ̀.
Mo wà ń bẹ̀ wá.
Ẹ̀hẹ́, ọ̀ya, Mr Ibro láti Dubai, ẹ ará Dubai kan wà lórí ìlà gbóló. Ìbéèrè ní ṣókí ni o, ṣókí, ọ̀ya.
Ìbéèrè ṣókí náà ni. Ẹ jẹ́ kí wọ́n kọ́ ká sọ sọ. Ẹ kú àmúmọ́ra sà, lágbára Kristi.
Wọ́n ní kò sọ̀rọ̀ ṣẹ́jú kan.
Ẹ ní irú ẹ̀ mọ́ ọ.
Àmín, àmín Jésù.
Ṣé wọ́n gbọ́ mi?
Wọ́n gbọ́ yín, wọ́n gbọ́ yín.
And on behalf of good mothers, fathers, sisters and brothers on this platform,
Sọ̀rọ̀ mẹ́ kò ní níyàwó lébẹ̀ yẹn. Àbí kọ́ máa pè kiri, kò ní níyàwó lé àwọn ọkùnrin kùnrin.
Time.
Amen. Thank you.
Ó yá, ìbéèrè, ìbéèrè, ìbéèrè.
Kò ní ìbéèrè àti ọ̀rọ̀ yìí náà ni.
Àsìkò tó yẹ kí Mr Ibro fi sọ̀rọ̀ náà máa fi ń béèrè ìbéèrè, wọ́n fi ń kí ẹ o. Hello.
Ẹ máa gbọ́ o.
Hello sir. Ẹ jọ, ìbéèrè ní ṣókí, ìbéèrè nìkan straight away fún Daddy Mohbad.
Ok. Ẹ ká sọ Daddy Mohbad.
Ẹ káàsán o.
Ẹ wò, ẹ fi kíkí sílẹ̀, ẹ kàn béèrè béèrè straight away, ìbéèrè lásán.
Daddy Mohbad.
Yes.
Méjì mo fẹ́ béèrè. Ìbéèrè Lọ́ọ̀yà yín, iṣẹ́ tí first lọ́ọ̀yà yín yẹn ń ṣe.
Oh. Hello?
Network yẹn ló ń.
Ẹ tó bá yẹ kí ẹ bá lè narrate.
Mo ń bọ̀. Mo ń bọ̀.
Ẹ máa gbọ́, ẹ sì máa gbọ́ dáadáa.
Ẹ jẹ́ kí n ṣe báyìí. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Hello, engineer.
Hello?
Mo fẹ́ kí àwọn Daddy Mohbad, mo fẹ́ kí àwọn olólùfẹ́ yín, mo fẹ́ kán ṣe kí kán sọ tinú wọn kí ọkàn wọn lè balẹ̀. Ló fi jẹ́ pé mi ìfẹ́ kí yẹn tiẹ̀ kí yín gan. Daddy Mohbad, ẹ káàsán. Ìbéèrè mi ni pé báyìí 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 báyìí, that's all. Ìtí mo fẹ́ gbọ́ nìyẹn. Hello, engineer.
Please,
Ok, mo gbọ́ yín sà.
Ọ̀yá, ìbéèrè nìkan, ìbéèrè yín ní ṣókí fún Daddy Mohbad, wọ́n gbọ́ yín báyìí.
ẹ bá mi share this video, press the love button, please.
Ok, Daddy Mohbad, lọ́ọ̀yà ní oṣù mọ́tò tó bá jẹ́ wípé wọn ò bá ready láti ṣe iṣẹ́ fún yín gẹ́gẹ́ bí aláṣẹ
Ìbéèrè kọ́ yẹn, ìbéèrè kọ́ yẹn, ìbéèrè kọ́ yẹn, ẹnjìníà, ìbéèrè kọ́ lẹ́ ń sọ yẹn. Ìbéèrè lẹ máa béèrè.
Kò mọ̀ tún mọ̀ nǹkan tó ń jẹ́ béèrè.
Ẹ ìbéèrè ni mo fẹ́.
Lórí ìyẹn,
Kò mọ̀ nǹkan tó ń jẹ́ béèrè.
ìbéèrè kejì ni wípé kẹ́yìn lẹ sí ibi Liam àbẹ́yìn kọ́? Afẹ́kẹ́ ẹ bá wa sọ ìmọ́lẹ̀ sí lórí program yìí.
Wọ́n ti dáhùn, wọ́n ti dáhùn sí, wọ́n ti dáhùn sí. Wọ́n láwọn kọ́, wọ́n láwọn ò tiẹ̀ fojú kàn rárá.
Wọ́n ní sẹ́yìn lẹ sin ibi Liam.
Wọ́n láwọn ò tiẹ̀ rírí. Wọ́n ti dáhùn yẹn. Ẹ ṣe sà. So torí mi
Ẹ jọ̀ọ́, ṣé dandan ni kí Jòsí sin ibi Liam ni? Ṣé dandan ni kó jẹ́ Jòsí ló máa bury ibi ni? Ṣé àwọn èèyàn máa ń gbé placenta fún yàn ní century yìí ni? Ṣé àwọn ṣé generation yìí máa gbé placenta ọmọ ọkọ àtìyàwó wàá gbé fún yàn láì ṣèpè? Èèyàn máa gbé placenta ọmọ tó fún ara ẹ̀ bí, wàá wá gbé fún stranger, wàá gbé fún bàbá kan àbí ìyá kan, bàbá tó láwọn ọmọ ìyàwó kiri ilé, bàbá tó níyàwó bíi 100, wàá wá gbé placenta. Bàbá tó ń tẹ̀lé obìnrin kiri ilé babaláwo, wàá gbé placenta ọmọ ẹ̀, wàá gbé fún.
fẹ́ ká waste time. Ṣókí lásán ni. So mo fẹ́ gba ìbéèrè tá a bá ti ìbéèrè tẹ́lẹ̀, mo fẹ́. Ẹ ló ẹ káàsán mà.
Yes, sir. Daddy Mohbad, ẹ pẹ̀lẹ́, ẹ kú àmúmọ́ra o. Olúwa dáwọ́ ibi dúró. Ẹ jọ̀ọ́ sà, ìbéèrè tí nǹkan tí mo fẹ́ sọ bí ìbéèrè bí àmọ̀ràn.
Yes, ma'am. Àmì mà.
Ọ̀rọ̀ ọmọ yín Àdúrà, ẹ má mójú kúrò lára ọmọ yẹn o. Ó má tó dà bí ẹran àbọ̀ pa.
Oh. Ẹ jọ mọ́mì wa, mi ìfẹ́ ìmọ̀ràn sẹ́, ìbéèrè nìkan ni mo fẹ́, ìbéèrè nìkan, ìbéèrè nìkan.
Ok, ó dà, ó dà, ẹ ṣé.
Ẹ tó bá ní ìbéèrè ni.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé kí ló dé tẹ̀ ṣe ń wo ìyá Mohbad àti Wùmí níran? Ó yẹ ká ẹ ti arrest wọn torí wípé wọ́n bà yín lórúkọ jẹ́, wọ́n bà yín lórúkọ jẹ́, ara dẹ̀ ń ta wá bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n níran.
Òun tó lóun jẹ́ police officer. Speaker, màmá, orí yín gbálẹ̀. Ẹ̀yin ìyá Èkìtì, orí yín gbálẹ̀, màmá, orí yín fọ́. Kí ló dé tẹ̀ ṣe wo ya Mohbad àti Wùnmí, wọ́n bà yín lórúkọ jẹ́? So Jòsí ìyẹn ń romance orúkọ tiwọn ni. Jòsí, ó rí pé Jòsí ń dress orúkọ ti Wùnmí, ó ń dress orúkọ ya Mohbad ni. Ó rí bó ṣe ń dress orúkọ àwọn tó kù. Wọ́n bà yín lórúkọ jẹ́. Kí ló dé tẹ̀ ṣe wo ya Mohbad? Wọ́n bà yín lórúkọ jẹ́. So Wùnmí yẹn tí Jòsí ń pariwo ẹ̀ lójoojúmọ́ yẹn, ó ń dress orúkọ tí ẹ̀ ní. Ó rí bó ṣe mú orúkọ ẹ̀ tó ṣe ń dress ẹ̀, ó ń romance orúkọ Wùnmí ni. Wọ́n bà yín lórúkọ jẹ́. Kí ló ṣe ṣe ń wò ya Mohbad? Wọ́n bà yín lórúkọ jẹ́, ìṣe arrest ẹ̀. So Jòsí ti di police officer, Jòsí di carpenter, Jòsí tó ń kan kóló, ó ti déyàn tó ń arrest yàn kiri. Ẹ ti sick mà.
Ẹ fọwọ́ ra wọn lórí ni o.
Wọ́n fọwọ́ ra wọn lórí, wọ́n fọwọ́ ra wọn lórí. Jòsí alápá má ṣiṣẹ́ máa arrest èèyàn.
Àwa ò dẹ̀ fọwọ́ ra wọn lórí o.
Ok, ẹ jẹ́ kán dáhùn, ẹ jẹ́ kán dáhùn, ẹ jẹ́ kán dáhùn. Daddy Mohbad, ọ̀rọ̀ kan nìyẹn, ìbéèrè nìyẹn. Ó yẹ bá mi dáhùn yẹn ní ṣókí.
Yeah. Lórí ìyẹn, àbọ̀ wá bá ní ti ìyá Mohbad.
Ó better.
Ok.
Ibi tí mo dojú kọ ní kìí pé ká wá ikú tó pa ọmọ yìí. And àwọn tí mo dẹ̀ ń béèrè tí ò yé àwọn ènìyàn tó jẹ́ pé ibi tí wọ́n interpret ẹ̀ sí àti máa sọ̀rọ̀ pa DNA is one of the motive tó ṣe ikú pa ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Are you sick? Mr. Josie, are you sick? How dare you say the DNA is one of the motive? Are you the police officer? Are you the investigator? Ṣé ìwọ gangan ló ṣe investigation ni? Are you the police officer? Kó máa mọ motive. How do you know the motive? Báwo ni ẹ ṣe mọ motive ikú tó pọ̀ mọ́?
Ṣé ẹ sick ni? Ṣé ẹ̀yin lè ṣe investigation ni? Ṣé ẹ̀yin ni police officer tó ṣe investigation tó fi mọ motive ikú tó pọmọ ni? Ṣé ẹ gbádùn? Ṣàbáwọn tó tẹ̀lé yóò sọ fún yín pé ẹ ti sick ni? So DNA ní motive ẹni tó pọmọ. Ṣé ẹ wà okay sà? Ṣé nǹkan ò máa ṣe yín? So Liam ní motive èèyàn tó pọmọ. Ṣé ẹ gbádùn sà? Àwọn ọmọ tẹ́yìn kó sínú ilé yẹn ń ṣe motive. So Liam ní motive. Ẹ ti sick. So is the what do you even know the what do you even know the meaning of motive? Motive. Ṣé ìwọ náà ni kò bá wọn ṣe motive? Ìwọ ló bá máa wá motive kó tó pa Mohbad? Ṣé ìwọ ni police officer? Josie, ṣé ìwọ gọgọgọgọgọ ló ń ṣe investigation tó fi mọ motive? Ẹ ti sick. Wọ́n ti gbà yín láyè lórí social media kẹ́ máa ṣe orí burúkú, orí burúkú.
Bẹ̀tẹ̀ àwọn èèyàn sọ pé ṣé
Àyè tí wọ́n gbà yín lórí social media ó ti pọ̀ jù. Ẹ fẹ́ set president òṣì sílẹ̀ fún àwọn èèyàn. Ẹ sọ jargons, ẹ fi ìpá wa máa gba gbogbo yẹn fún yín. Ibi báyìí lórí social media wo nígbà yẹn fún yín. Ọlọ́run gbọ́, gbogbo nǹkan tẹ́ ń béèrè yìí, you will not get it. Ṣé ní gbogbo àwọn ọkùnrin tó tò sí yín lẹ́yìn yẹn, wọ́n tò yín sí yín lẹ́yìn, wọ́n support yín so that they want to see the outcome of this nonsense you're doing, so that they can use everything you're doing right now to Wunmi. They want to do it to their own wives. Nítorí ẹ̀ ni wọ́n ṣe tò sí yín lẹ́yìn. Àwọn ọkùnrin olórí burúkú tí wọ́n wo ọmọ, tí wọ́n look after ọmọ, wọ́n tò sí yín lẹ́yìn. They are supporting you right now because they want to push you to get the result of DNA so that they will bring their wives out tomorrow láti wá máa pè ìyàwó wọn láṣẹ́wó. We are not going to allow that. Reason táwa ìṣe dúró nìyẹn pé kò ní sí DNA, torí èyí tẹ́ bá understand, torí àwọn kan máa sọ pé ṣé wọ́n hide nǹkan kan ni. Wọ́n bá hide, àwọn òkè ẹ̀. Èmi ò tiẹ̀ bí èmi ṣe mọ̀, mi ìfẹ́ mẹ́tò lọ́mọ ọ̀nkẹ́ kejì kòkò èmi. So pé òun fẹ́ wá set precedent, bad precedent sí orí social media, káwọn ọkùnrin olórí burúkú kí wọ́n máa lò yẹn against àwọn ìyàwó ilé wọn, kò ní work, kò ní work. Ẹ kàn rí pé àwọn ọkùnrin olórí burúkú yìí, àwọn ọmọ wọn tó wà yunifásitì, wọn kàn máa bá àwọn ìyàwó wọn ni. Lọ ṣe DNA ọmọ tó wà uni o, lọ ṣe DNA ọmọ mẹ́ta tó bí o, lọ ṣe. Kò ní work. Lórí ọ̀rọ̀ yìí, Olúwa máa gbọ́ pẹ́ wa, because wàá ṣubú, wàá jábọ́ lórí ọ̀rọ̀ DNA. Ó ò ní gba DNA yẹn. Tí kóòtù kan á tẹ̀ fẹ́ rí judge tó fẹ́ grant ẹ̀, tí judge kan bá grant ẹ̀, we will appeal. A máa appeal. Àwa pro bono mothers àti sọ fún àwa pro bono mamas, àwa nígboro àpọ̀ rẹpẹtẹ. In fact, wo máa ṣí group ni tí gbogbo àwọn pro bono mothers tí wọ́n máa join group. We will get a son, we will get everything. We will bring this thing down. We are not going to allow it to work. It's not going to happen. I am telling you right now, you're not going to get that DNA. DNA yẹn kò ní work. Rubbish. How dare you kókò máa bọ̀, ìwọ stranger, o kàn ń bọ̀, o kàn ń béèrè DNA ọkọ àtìyàwó tí ò mọ̀ kan tó wà láàrin wọn. Ó ti sick ni. Àwọn wo ló ń bẹ ẹ sọ? Kẹ́ ẹ pọ̀ jù bẹ́ẹ̀ lọ, we will not allow you to have your way this time.
nǹkan tó wà ní ṣé nǹkan tó wà ní.
Ẹ máa gbọ́rọ̀ òṣì lẹ́nu wèrè
So mo dẹ̀ mọ tí mò ń sọ nígbà máa sọ pé DNA is must.
Ara ẹ̀ ni, ara ẹ̀ ni.
lọ́dọ̀ títí ẹ.
So ẹ jẹ́ ká fi tìyá Mohbad, ẹ bẹ́ẹ̀ ni, ẹ fi jẹ́ tìyá Mohbad, ẹ fi sí ẹ̀gbẹ́ kan náà, àbọ̀ wá bá ní tiẹ̀.
Ee, DNA is a must.
Okay, now.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ń wò mí, ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ń wò yìí, ẹ ti gbọ́ rí ibi tí bàbá òṣì, ìyá òṣì kan tí wọ́n ti máa bọ̀ látìta, tí wọ́n á máa béèrè DNA ọkọ àti ìyàwó? Mi ì tí ì rírú ẹ̀ rí. Ta ni jọ́ọ̀jì yẹn tó fẹ́ grant ẹ̀? Mo fẹ́ rí. Bí mo ṣe ní kékeré yìí, wàá mọ̀ pé mo small lóòótọ́, mo mighty. We are not going to allow it, sẹ́. We are not going to allow it to happen. Because you know, all these useless men, ẹ rí pé wọ́n máa reference rubbish yẹn ni tá máa fi maltreat ìyàwó ilé wọn. We are not going to allow this nonsense to happen. Ṣé you hear now? Ah, nígbà gbogbo nonsense. Àwọn ọkùnrin tí ò ready láti look after ọmọ, àwọn ọkùnrin ọmọ máa kó lọ sílé girlfriend tó máa wà ń bẹ̀ ní tó máa pélé pé ó yá o, lọ ṣe DNA ọmọ yẹn kí tó délé. It is not going to happen. Kí ni mo sọ? It is not going to happen. Mohbad ló gba birth certificate Liam, òun ló sign fún. He was the father of Liam. He accepted Liam. Either òun ló bí o. Téèyàn bá ní oyún oṣù 8, tóbìnrin bá lóyún oṣù 8, tí o bá fẹ́ kókó oṣù kan, kó bímọ yẹn, kó ti marry ẹ̀ báyìí, kó wá fẹ́, kó wá fẹ́, kó wá fẹ́ sínú ilé ẹ̀, kó bímọ yẹn sínú ilé ẹ̀. You are the father of that boy, ọmọ tí wọ́n bí, of that child. Kò síbi kankan tọkùnrin kan tí ń wá láti tàwa béèrè ọmọ. Tí ó bá jẹ́ pé oyún yẹn, ẹni tó ní ò lè wá béèrè. Once Tí obìnrin yẹn wà married pẹ̀lú oyún yẹn, tí ọkùnrin yẹn dẹ̀ mọ̀ kó lóyún, tó dẹ̀ fẹ́ toyún toyún, ó ti di bàbá ọmọ. Bẹ́ẹ̀ ni wọn kì í béèrè ibi tí ìyàwó lé ti gbóyún wá. Ọkùnrin yẹn ló ní. The only thing you guys can do now to have your way is to go and wake Mohbad up and come and ask for DNA. Ṣé ti gbọ́? Kò síbi tí ọkùnrin kan ti ń wá láti ta tí ó ti wá ń béèrè ọmọ. Nǹkan tẹ́ lè ṣe nísìn òun ní kẹ́ lọ jí Mohbad wá kó wá gba DNA. Ṣé ti gbọ́? Tí ẹ bá ti lè ṣe bẹ́ẹ̀, kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe sí. Nígbà tí Mohbad wà láyé, ó gbé ọmọ yìí kiri ni. Òun ni bàbá ọmọ ẹ̀, òun ló register ọmọ ẹ̀. Gbogbo tó kù, kò sí ètò kan wá mọ́. One second. Even about Obi challenging the paternity. Ẹ má dá wọn lóhùn. Ẹ jẹ́ kí n máa play lọ fún yín jàre. Oh. Why are the people contributing money if ẹ má gbọ́ o? Why are people contributing money if you want to do case? Why not work and get? No, ẹ má má dá wọn lóhùn. Ẹ dúró.
A ti sọ fún yín látàn.
You that our thoughts and prayer are with you in this sad time.
Mo wá fẹ́ ṣé ẹ gbọ́ mi sà?
Yeah, this is a new interview.
Wọ́n gbọ́dọ̀ yín báyìí sà, network yẹn kàn lọ ló ń lọ.
Bẹ́ẹ̀ ni, ó ń lọ, ó ń lọ, ó ń bọ̀ ni. Inú mi dùn pẹ̀lú nǹkan tí pẹ̀lú ibi tọ́rọ̀ dé dúró yìí. Now, ok, ẹ jẹ́ kí n fún ẹ jẹ́ kí n ẹ jọ ní ṣókí, ẹ kọ́ bá sí ọ̀rọ̀ tó pọ̀ jù. Ìbéèrè ní ṣókí òun lẹni fún bàbá Mohbad, ṣókí.
Sọ̀rọ̀ tó pọ̀ jù, bóyá tí n bá máa sọ̀rọ̀ jù, máa sọ̀rọ̀ bíi bóyá bíi 3 minutes.
Sọ̀rọ̀ jọ wèrè. Àwọn oní justice ọ̀rọ̀ ẹ ń ṣe justice for
Wá
Bá jẹ́ wípé wọn ò bá rẹ́dì láti ṣe iṣẹ́ fún yín gẹ́gẹ́ bí
Mohbad. Ẹ mú gbogbo àwọn tó wà láyé, ẹ fẹ́ pa wọ́n.
Ìbéèrè kọ́ yẹ, ìbéèrè kọ́ yẹ, ìbéèrè kọ́ yẹ, ẹnjìníà, ìbéèrè kọ́ lẹ̀ sọ yẹ.
Ẹ ń wá justice fún Mohbad, ẹ fẹ́ mú àwọn tó wà láyé, ẹ fẹ́ pa wọ́n.
Pa ọ̀rọ̀ ilé Mohbad, wọ́n ní ṣé wọ́n ti tì pa ni àbáwọn èèyàn wo ló sì ń gbé inú ẹ̀ dì sí i, àti pé àkáǹtì Mohbad.
Ṣé ń gbọ́? Ẹ jẹ́ ṣé ń gbọ́?
Lọ́ọ̀yà ní oṣù mọ́tò tó bá gẹ́gẹ́ bí
Ìbéèrè kọ́ yẹ, ìbéèrè.
Ẹ máa gbọ́ o.
Kúrò lára ọmọ yẹn o, ó má tó dàbí ẹran àbọ̀ pa.
Oh, ẹ jọ mọ́mí wa, mi ìfẹ́ ìmọ̀ràn sẹ́, ìbéèrè nìkan ni mo fẹ́, ìbéèrè nìkan, ìbéèrè nìkan.
Ok,
Ẹ tó bá ní ìbéèrè ni.
Ẹ máa gbọ́ lọ.
ó dà ẹ ṣe. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé kí ló dé tẹ̀ ṣe ń wo ìyá Mohbad àti Wùmí níran? Ó yẹ ká ẹ ti arrest wọn torí wípé wọ́n bà yín lórúkọ jẹ́.
Ok.
Ṣé ń gbọ́ wèrè?
Wọ́n bà yín lórúkọ jẹ́, aládẹ̀ ń ta wá.
Ok.
Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n níran. Ẹ ń fọwọ́ ra wọn lórí ni o.
Ok.
Ọkàn wa ò dẹ̀ fọwọ́ ra wọn lórí o.
Ok, ó ti tán. Ok, ẹ jẹ́ kán dáhùn, ẹ jẹ́ kán dáhùn, ẹ jẹ́ kán dáhùn. Dáàdì Mohbad, ọ̀rọ̀ kan nìyẹn, ìbéèrè nìyẹn. Ó yẹ bá mi dáhùn yẹn ní ṣókí.
Lórí ìyẹn, àbọ̀ wá bá ní ti ìyá Mohbad.
Ok.
Ibi tí mo dojú kọ nísìnyí pé ká wá ikú tó pa ọmọ yìí. And àwọn tí mo dẹ̀ ń béèrè tí ò yé àwọn ènìyàn tó jẹ́ pé ibi tí wọ́n interpret ẹ̀ sí àti máa sọ̀rọ̀ pa DNA is one of the motive ṣe ikú pa ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ̀tẹ̀ àwọn ẹ̀rọ pé ṣé nǹkan tó ń wá ní, ṣé nǹkan tó ń wá ní. So mo dẹ̀ mọ ohun tí mò ń sọ nígbà máa sọ pé DNA is must.
Ara ẹ̀ ní, ara ẹ̀ ní.
So ẹ jẹ́ ká fi ìyá Mohbad, ẹ bẹ́ẹ̀ ni, ẹ fi jẹ́ ti ìyá Mohbad, ẹ fi sí ẹ̀gbẹ́ kan náà, àbọ̀ wá bá ní tiẹ̀.
Ok, now ẹnìkan send message tí wọ́n ní Mrs Bímbọ́lá láti Amẹ́ríkà. Wọ́n ní kí n béèrè pé nípa ọ̀rọ̀ ilé Mohbad, wọ́n ní ṣé wọ́n ti tì pa ni, àbáwọn èèyàn wo ló sì ń gbé inú ẹ̀ dì sìn, àti pé àkáǹtì Mohbad, ǹjẹ́ ìjọba ti gbẹ́sẹ̀ lé, àbí kí lẹ gbọ́n pa ẹ̀?
Ṣé ń gbọ́ wọn?
Yeah, mi
Ṣé ń gbọ́ wọn? Wọ́n ṣàfẹ́ sọ Wùmí lẹ́nu náà.
Much nípa ẹ̀.
Ṣé wọ́n
Mo ti pe SAN, ẹnìkan béèrè nípa lọ́ọ̀yà lẹ́ẹ̀kan. Ẹ jẹ́
Ṣé ń gbọ́? Ẹgbẹ́ nǹkan tó ń sọ, wọ́n ní ṣé wọ́n ti ti lé Mohbad pa, ṣé wọ́n ti lọ ti lé, àbí wọ́n ti gbà account? Ẹ máa gbọ́ o.
Kí n kúkú because ó kàn ta sí mi létí pé à lọ́ọ̀yà tí mò ń
Ok, now ìtí wọ́n béèrè sà, òun ni pé ṣẹ́rẹ́ tó pè yẹn, ẹnjìníà Akíọ́lá látàbújá, wọ́n nífẹ̀ẹ́ yín, ara wa ń ta wọ́n. Wọ́n ní pé tó bá jẹ́ pé lọ́ọ̀yà yìí ò bá lè ṣiṣẹ́, bóyá kẹ́ ẹ change àbí nǹkan náà fẹ́ sọ. So ìtẹ́mi wá expect, ẹ wá jẹ́ kí n bá wọn tún ọ̀rọ̀ yẹn ṣe. Ẹ jẹ́ kí n wá bí yín báyìí wípé àjọṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti lọ́ọ̀yà Odùmọ̀ṣù tó ń ṣiṣẹ́ fún yín kẹ́ ẹ tó gba SAN? Ǹjẹ́ ẹ sì jọ wà àbí wọn ṣiṣẹ́ fún yín mọ́?
Ṣé máa gbọ́?
Mo fi gbogbo ẹnu sọ fún gbogbo àgbáyé pé èmi àti lọ́ọ̀yà Odùmọ̀ṣù kò sí ìjà láàrin wa.
Mi sọ fún yín.
Ohun tó mú mi láti gbé ìgbésẹ̀ láti lọ sọ́dọ̀ SAN Shitu ni pé kí iṣẹ́ yẹn kó lè kún ọ lọ́wọ́, kí ìjà yẹn kó lè kán lè mọ̀ wípé mo léèyàn lẹ́yìn, ẹ̀yìn náà ni mo gbẹ́kẹ̀lé láti ní pé wòye pé ẹni ó wà lamẹ́ríkà, ẹni ẹjọ́ kó wà ní Nàìjíríà, wọ́n á lè mójútó lé àti oko, wọ́n á lè jọ kún ọwọ́ ṣiṣẹ́. Àwọn méjèèjì wọ́n jọ máa ṣiṣẹ́ yẹn tó máa fi kójú òṣùwọ̀n ni. Kò sí èyí tí mo fi sílẹ̀ nínú àwọn méjèèjì.
Ẹjọ́ yìí tẹ wà mí bá ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin màmá mi tẹ wà mí, kí ni nǹkan tẹ́ ń gba lọ́ọ̀yà fún lé lórí? Iṣẹ́ wo gangan lẹ ń ṣe? Ẹjọ́, iṣẹ́ wo gangan ni lọ́ọ̀yà ń ṣe? Kí lẹ ń gba lọ́ọ̀yà yìí lé lórí? Ìjọba ló ní case, kí wàá lẹ́jọ́? Ìjọba ló ní case tó wà lẹ́yìn, kì í ṣẹ̀yin lẹ́ní. Ìjọba ló máa ṣe, ìjọba ò dẹ̀ tí deny yín ní justice. Ẹjọ́, kí ni gbogbo eré wèrè tẹ́ ẹ̀ ń sá kiri, kí ló wà fún? Because ìjọba ló ní case tó wà nílẹ̀ yìí, kì í ṣẹ̀yin lẹ́ni, kì í ṣe Josie ló ní case yìí náà. Ṣé wọ́n sue yín sí kóòtù ni? Ṣé ẹ ní case ni? Ṣé wọ́n pè yín lẹ́jọ́ ni? Wọ́n ò pè yín lẹ́jọ́, anybody ò pè yín lẹ́jọ́. Ìjọba ló ní ẹjọ́. Kí wọ́n sọ pé lágbájá ló ṣe, lágbájá, lágbájá ló ṣe nǹkan, kí wọ́n lè charge ẹni tí wọ́n fẹ́ charge. Kí ni títí ẹ gangan tí ò sọ pé ẹ káwọn lọ́ọ̀yà kó kún ẹ lọ́wọ́, kọ́ lọ́ọ̀yà kó kún ẹ lọ́wọ́? Kò lè fi Odùmọ̀ṣù sílẹ̀. Ẹ ti ọ̀dọ̀ sáà, Jòsí àti Odùmọ̀ṣù lè fira wọn lẹ́, torí pé Múyìwá ló mú Odùmọ̀ṣù wá, Múyìwá ló mú Odùmọ̀ṣù wá. Ṣe rí Jòsí àti Múyìwá, olè lọ́jọ́ ń jà. They are on the same page. Àwọn méjèèjì olè lọ́jọ́ ń jà pé ah, ṣe rí pé justice yóò ti ń lọ díẹ̀díẹ̀, tètè tètè wá kankan kó jọ. Ṣé ti understand? Hello, mo wà lórí, mo ti fi sí speaker o. Ṣé wà okay?
Ẹ sísà.
Má.
Jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ìgbà tí ìjọba tí wọ́n lọ Remains Mohbad.
Wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín o, wọ́n ń gbọ́ yín o. Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ ẹ̀? Blessing wà ń bẹ̀, Ìyálọ́ládé wà ń bẹ̀, and kó tó gba specimen, kí gọ́ọ̀mẹ̀ntì tó gba specimen, wọ́n béèrè lọ́wọ́ Blessing pé ṣáwọn náà fẹ́ gba specimen. Blessing ní ó tì. So ìjọba wọ́n ti yọ specimen tí wọ́n need fún autopsy and toxicology. So àwọn yẹn wọ́n dẹ̀ ti lo tiwọn. So kọ́ tó wá embalm body, and ìgbà tó dẹ̀ ti embalm body yẹn, wọ́n ti fi chemical sára Mohbad. So gbogbo yìí, autopsy àti gbogbo ẹ̀tọ́ ni wọ́n fẹ́ ṣe yẹn tí wọ́n ń gba owó sí yẹn, kò lè make anything, because kán tó ṣe autopsy, wọ́n ti mú specimen, wọ́n dẹ̀ ti ṣe embalmment. Tó bá dẹ̀ ṣe embalmment, tó bá ti fi chemical sí ara yàn, kò sí bó ṣe tún fẹ́ ṣe another one. So gbogbo owó tí bàbá Mohbad ń gbà yẹn, kọ́mọ̀ ẹ̀ pé ó máa fowó wọn jó gẹ̀lẹ́dẹ́ ni.
That's just my contribution. Ló dàbọ̀.
Thank you very much for your contribution. Thank you, ma. Wọ́n ń gbọ́, etí wọn ò di. Wọ́n ń gbọ́ bí tó fẹ́ kówó sí.
Mo sì wà pẹ̀lú ní lọ́ọ̀yà tó fẹ́ fún mi.
Torí tá à ń gbọ́ ni pé lọ́ọ̀yà Odùmọ̀ṣù, tá à ń gbọ́ ni pé lọ́ọ̀yà Odùmọ̀ṣù, wọ́n ní wọ́n ṣiṣẹ́ rárá, pé wọ́n tiẹ̀ mú fún case yín rárá.
Wọ́n iṣẹ́ ẹ̀ tẹ́ mi lọ́rùn, mo dẹ̀ rí gbogbo ohun tí ó ní gẹ́gẹ́ bí akitiyan, ṣùgbọ́n kí iṣẹ́ yẹn kó lè ní ọ̀rìn tó ló jẹ́ kí n takìjí láti lọ sí ọ̀dọ̀ bàbá wa San tí gbogbo èèyàn mọ̀ sí Shitu. So láti pé torí pé ibi tí ọ̀rọ̀ ń lọ yìí, a gbọ́dọ̀ ní ohun tó kojú àwọn aráabí. So gbọ̀ngàngàn ló mú mi láti sọ pé bàbá yìí,
N ló fà á
Wọ́n náà wọ́n gbọ́dọ̀ ní èèyàn tó tó kojú àwọn ará bí. Kí ni case tẹ̀ ń jà fún gangan? Ṣé case wà ńlẹ̀ ni? Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lẹ ṣe investigation ni? Ṣẹ́yìn lẹ ṣe investigation ni? Ókè, ẹ fẹ́ ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí nìyẹn, ẹ̀ẹ́dẹ̀ lọ wáṣẹ́ ṣe. Ṣẹ́yìn lẹ ṣe investigation ni tẹ́ fẹ́ kojú àwọn ará bí? Àwọn ará bí wo lẹ ń kojú? Ta ló ń bá yín jà? Àwọn lọ́ọ̀yà tẹ́ gbà tá lẹ́gbàá tì, àwọn wo ló ń bá yín jà? Good evening, ma.
bàbá Shitu kó gbà mí o láti pé kí ó lè kún wa lọ́wọ́.
káwọn náà lè dá sí i.
So bó ṣe jẹ́ nìyí.
Ok, hello ma.
Bẹ́ẹ̀ kọ́ lè dá sí.
Hello. Ẹ ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà ní àárín wa? Ṣé ó sì máa bá wa dá sọ̀rọ̀?
Good question, good question, good question. Ìbéèrè tó dáa lẹ béèrè yẹn. Ẹ̀dá ni Mohbad, ọ̀rọ̀ ìbéèrè náà béèrè yẹn, wọ́n ní ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà pẹ̀lú?
Ní àná ọ̀rọ̀ láìpẹ́, bẹ́ẹ̀ ni wọ́n wà pẹ̀lú wa. Wọ́n ń follow ṣọmọ pé àwọn yẹn wọ́n ń follow date tí ìjọba sọ fún wọn lórí pé nígbà tí autopsy bá jáde. So ó jẹ́ nǹkan tó dẹ̀ pé kò bí QH radio náà ni kò ń dédé sọ̀rọ̀ lásán láì ṣe pé bóyá ó ní nǹkan pàtàkì. Hello? Ṣé ń gbọ́rọ̀ mi báyìí?
Ok, so gbàgbọ́ wípé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà pẹ̀lú yín, wọ́n ṣì wà pẹ̀lú yín.
Láì tó ní nǹkan pàtàkì. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n wà pẹ̀lú wa, wọ́n wà pẹ̀lú wa. So very soon ẹ máa rí mi lọ́hùn.
Ok, inú mi dùn. Now, Daddy Mohbad, ẹ jẹ́ kó tó di pé call mi máa wọlé, ẹ jẹ́ á lọ sórí ọ̀rọ̀ owó ibẹ̀ yẹn gangan.
Ẹ máa gbọ́ o.
Orí ọ̀rọ̀ owó yẹn ni kẹ́ ẹ jẹ́ ká lọ báyìí.
Nǹkan tó ṣe lọ síbẹ̀ yẹn gangan lẹ́yìn ṣẹ̀ fẹ́ gbọ́ yìí.
Àwọn ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní ẹ ti gba owó tán yányán. Wọ́n ní in fact, wọ́n lówó tó wà nílẹ̀ fún yín nìsín, ẹ̀yin gangan lọ́yẹ̀ ká máa pè ní bàbá olówó. Wọ́n nítorí pé gbogbo platform, wọ́n ní gbogbo platform pátápátá lẹ̀ ń lọ káàkiri, lẹ̀ ń lọ káàkiri, gbogbo wọn náà ń gbé owó fún yín. Ibi tọ́rọ̀ dẹ̀ wà dé dúró yìí, àwọn kan ti ń pè mí níbí wípé ọ̀rọ̀ SAN tẹ́ ẹ gbà, wọ́n làwọn fẹ́ ká tó bá yín dá sí i, but àwọn tó wá já àwọn ìyá, àwọn tó jẹ́ bàbá wa ń bí, wọ́n ní kó tó di pa dá sí ọ̀rọ̀ SAN, wọ́n ní ká bi yín léèrè pé gbogbo platform tẹ́ ti ń gba mílíọ̀n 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 káàkiri, wọ́n ní ṣé yẹn ò tó yín ni, àbí kí ló dé tẹ́ tó fi nídìí owó SAN míì? Iná ní ká bi yín pé gbogbo owó tẹ́ ti gbà mílíọ̀n mílíọ̀n tẹ́ ti gbé káàkiri gbogbo platform, ṣe lè ṣàlàyé ẹ̀ fún wa?
Ẹ jọ̀ọ́, ìbéèrè yẹn ó máa gùn díẹ̀ láti pé kí n lè dáhùn tó pẹ́ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi. Mo jẹ́ èèyàn kan tó máa ń fi ìmoore hàn ní gbogbo ìgbà tí bá rẹ́ni tó ṣe mí lóore. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń dá sí ọ̀rọ̀ ọmọ yìí tí wọn ò tí ì fún mi ní nǹkan kan. Mo dúpẹ́ lọ́wọ́ wọn torí pé yìnyín kẹ́ni kò mí. So lórí èyí tí wọ́n ṣe ibi púpọ̀ oníkálukú tó mo rí ọwọ́ wọn. But kò sí platform kankan tó gádà owó fún mi tó gbé fún mi báyìí. Àyàfi àwọn méjì kan. Lóòótọ́ individual ẹlòmíì ó ṣe ohun tí agbára ẹ̀ ká o. Kò sí irú àǹtí tí Yínká TNT nígbà tí ọ̀rọ̀ ẹ̀ máa ṣẹlẹ̀, wọ́n organize owó tí wọ́n fún mi almost 1.2 ni wọ́n fún mi láàrin ọjọ́ 3. So ṣé irú yẹn sì ṣé màá sọ pé kò ṣe?
Wọ́n try, wọ́n try.
Wọ́n ṣe, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀ QH Radio àti Sister Bukky wọ́n gbé àkáǹtì sílẹ̀ sórí platform wọn. Ṣé mi pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n dá sí? So mi wàá lè sọ pé àǹtí Bukky nìkan ni, ṣẹ̀mí kò lè dá ṣe mi ìdẹ̀mú oríṣiríṣi àwọn èèyàn tó lọ́wọ́ sínú pọ́ọ̀sì yẹn. Likewise PH Radio, lẹ́yìn platform méjì yẹn kò sí ẹnì kankan tó yìí sọ pé òun wá sọ pé òun gbé owó kan òun gbé lé mi lọ́wọ́. Tábàdé ẹni tó sọ pé ẹ jẹ́ kó jáde kó ṣàlàyé pé à nínú gúrùpù wa o, àfún yín níye báyìí, kò sóhun tó jọ o.
Ah, Daddy Mohbad, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ó fẹ́ rú mi lójú díẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Etí a gbọ́ ọmọ nípọn ju ìwọ̀nba bẹ́ẹ̀ ṣe dáhùn rẹ̀ yẹn lọ.
Ok.
Ìtẹ̀yìn sọ fún wa sì ni pé ẹni platform méjì péré ló gbé owó fún yín.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹni yàtọ̀
Kì í ṣe pé bẹ́ẹ̀ni.
sí Sister Yinka TNT tí wọ́n
Ṣé mo pé
Ṣe rí sìn?
bá yín fi àkáǹtì yín síta, tí wọ́n sì bá yín raise 1.2 lórí platform wọn.
bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ẹni ṣùgbọ́n tẹ́ ẹ bá ń sọ platform tó jẹ́ pé wọ́n ti fún yín lówó tó jọjú níwọ̀nba gan, ẹni QH Radio àti ọ̀dọ̀ Sister Bukky Jesse nìkan ni.
QH Radio, bẹ́ẹ̀ni. Mr. Bukky, bẹ́ẹ̀ni.
Àárí platform mi ti pé bóyá gbé 10 million, 15 million, 20 fún yín.
Kò sí, kò sóhun tó jọ ọ́, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn. Even bó jẹ́ ọ̀rọ̀ ẹnu lẹ́lòmíì sọ, wọ́n ń support mi ni.
Ok.
So gbogbo àwọn tí wọ́n dá sí i, tí wọ́n lo data, tí wọ́n ìnáwó náà ni. So wọ́n ti ṣe gudugudu méje, ọ̀pọ̀lọpọ̀ yàyà mo láti dúpẹ́ lọ́wọ́ wọn lápapọ̀, torí pé ẹlòmíì sì ní sínú láti ṣe. So nínú sísọ̀rọ̀ sí mi, kí ló ń sọ pé àti ẹ̀mí náà mi ò ṣiṣẹ́ sí wọn lọ́wọ́, ìwọ̀nba tí ó wà lọ́wọ́ oníkálukú ni wọ́n ṣe. Náà nínú QH Radio ń sìn, wọ́n lè wà nínú gúrùpù míì kó yẹ pé nínú QH Radio wọ́n ti wá náwó sí mi, àbí tó wà nínú gúrùpù míì tó jẹ́ pé wọ́n náwó sí Bukky Jesse. Ṣe pé gbogbo wọn lápapọ̀ náà ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ wọn? Ṣùgbọ́n mò ń fi gbogbo ẹnu sọ fún yín pé lẹ́yìn QH Radio àti Sister Bukky ni mo lè sọ pé ok, nǹkan báyìí ni wọ́n mú wá o.
Bẹ́ẹ̀ ni. Àwa ti
Lẹ́yìn yẹn, wọ́n tó dẹ̀ mú wá òun náà ni àfi ń rọ̀nù pé àgbà lọ́ọ̀yà. Ìgbà tí a dẹ̀ rí pé lọ́ọ̀yà yìí nídìí pé ká ṣe ìkúnwọ́ fún ni a tún pe another SAN wọlé. So bí ó ṣe jẹ́ nìyẹn.
ok. Ọ̀rọ̀ ọ̀rọ̀.
Òṣìṣẹ́ kan tí mo gbà lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló dé tí bàbá Mohbad sọ ikú Mohbad di company náà? Ẹ̀yin tẹ́ wà ń bì, ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin àǹtí mi, kí ló dé tí Jòsí sọ ikú Mohbad di company? Ẹ wo bẹ ṣe ń sọ̀rọ̀, Ọmọládé lèmi, good evening. Ẹ wo bẹ ṣe ń sọ̀rọ̀ ikú Mohbad bẹ́ẹ̀ ni pé ẹ dá company lẹ̀, bí ìgbà téèyàn ní company, àwọn ọkọ ya tí wọ́n ní company, ẹ gba lọ́ọ̀yà kan, àtúgbà míì, gbàtà ní pé kò kún wọ́, àtúgbà míì. Ṣé ikú ṣé àwọn ṣáwọn ọlọ́pàá àbí ìjọba, ṣé wọ́n ti deny ní justice ni? Kí lẹ̀ ń fi látijọ́ tẹ́ ti ń gba àwọn kinní tẹ́ ń gbà yìí, kí lẹ ti fowó, kí ni nǹkan tẹ́ fi wọ́n ṣe? Ìkíní yìí tẹ́ ń ṣe yìí sìn, ẹ ti sọ di ẹ ń sọ̀rọ̀ bí ṣe ń discuss yìí, ẹ ń discuss bí ẹni pé ẹ fẹ́ ṣe títì, ẹ fẹ́ ṣe Third Mainland Bridge kan sílùú, ẹ fẹ́ bá wa ṣe iná sí Kẹ́nẹ́ kí gbogbo iná kan já wá ni. Because nǹkan tẹ́ ń discuss yìí, ẹ sọ ikú Mohbad yìí di company tí èèyàn ń ràn. Ọ̀tọ̀ lẹ́ní PA, ọ̀tọ̀ lẹ́ní legal right, ọ̀tọ̀ lẹ́ní legal team lórí. Ṣé company ní ikú Mohbad yìí ni? Ká má parọ́, ṣé Mohbad nìkan ló kọ́kọ́ kú ni, àbí lẹ́yìn tí Mohbad ti kú, àwọn míì ò tí kú? Bẹ́ẹ̀ ṣe sọ ikú Mohbad di company, ṣé ìjọba láwọn ò bá yín wá justice ni? Ṣé yín gangan lẹ fẹ́ ṣáàjà àwọn èèyàn lọ sí kóòtù ni tẹ fi ń gba lọ́ọ̀yà? Ẹ wá sọ di business. Ẹ máa ní PA mi, PA mi, legal team mi, media man mi, media team. Kí ló dé? Ọkọ̀yà gan ò ní media team, Ọkọ̀yà legal team, media team. Àwa rí i pé kò ṣé Ọkọ̀yà gan ní lọ́ọ̀yà mẹ́ta ni, ó ní SAN mẹ́ta. Fún kíni? Kí lẹ̀ ń ṣe gangan? Business wo lẹ gbé kalẹ̀ tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ sọ social media di rádaràda fún wa? Lọ́ọ̀yà mi, kinní kan, PA mi, àwọn legal team mi, àwọn kinní kan mi, àwọn kí ló dé? Ẹ̀yin tẹ́ lè fi jíǹgò kọ́ ó, ẹ wá bó sórí social media, wá sọ̀rọ̀ ayé di pàtàkì nítorí pé Mohbad kú. Ṣé Mohbad nìkan ló kọ́kọ́ máa kú ni? Everybody ló máa kú, everybody, àtọmọ kékeré àtàgbà. Nígbà tó ní kálukú bá dé ibi tó máa ti bọ́lẹ̀, á bọ́lẹ̀ nínú ọkọ̀. Lẹ́yìn tí Mohbad ti kú, ẹ̀mú èèyàn tó ti kú ni. Kí ló ṣẹlẹ̀ gọgọgọgọ tẹ́ yẹ ká gbọ́ràn? Kí ló ṣẹlẹ̀ gọgọgọgọ tẹ́ fi sọ kí ní ìdí business? Everyday owó yìí ni owó, owó. Ẹ gbàtà ni pé kò fún wọ́, gbàtà ni pé wàhálà tó tún pọ̀ tó tún bọ̀. Àwọn wo ló ń bá yín jà? Àwọn wo ló ń bá yín jà tẹ́ ẹ sọ ikú Mohbad di olè, olè jíjà?
Tẹ́ ẹ̀ sọ ikú Mohbad di iṣẹ́ 419, tẹ́ ẹ̀ sọ ikú Mohbad di iṣẹ́ 19, tẹ́ ẹ̀ ń gbá wọn bí, gbá wọn bí, gbá wọn bí, tẹ́ ẹ̀ ń yọ bí, tẹ́ ẹ̀ ń yọ lọ́hùn. Ẹ ti ṣe GoFundMe nsìn, ẹ ti ṣe gbogbo ẹ̀, ẹ ti tọrọ owó káàkiri káàkiri, wọ́n ti gbé yín kiri. Ẹ tún ti bọ́ síta lórí audio ilé àbí ọ̀dọ̀ ẹni yìí again lórí pé ẹ fẹ́ tọrọ owó yìí ni. Ṣé ẹ kúkú mú ìtìjú kúrò ni? Tẹ́ ẹ mú ìtìjú kúrò, tẹ́ ẹ ń ṣòṣì òṣì lèmi kálẹ̀ sí olè bára òun lẹ́ ń ṣe bára lélẹ̀ tẹ́ ń ṣe yìí. Wọ́n fún yín lọ́ọ̀yà ọ̀fẹ́ ẹlẹ́gbà, àfi káwọn àwọn ará social media dá owó. Ẹ̀yin lẹ níjọ́ wo, níjọ́ birthday Liam, ẹ̀yin náà lẹ bọ́ sórí social media tẹ́ sọ pé GoFundMe, GoFundMe ṣì wà ń bẹ̀ tó ń dáwó. Over $10,000 ló wà lórí GoFundMe. Ẹ tún ti bọ́ síta níbòmí, Access Bank o, Access Bank o, kọ́ bá yín dáwó sí. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣáyé yín la wá ni? Kí ló ṣẹlẹ̀ gangan náà, Mr. Lọ́ba? Kí ló ṣẹlẹ̀ gangan tẹ́ fẹ́ fi ikú Mohbad yìí, tẹ́ fẹ́ fi lu jìbìtì káàkiri ayé? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin ni investigator? Ṣé ẹ̀yin lẹ ń wá, lẹ ń ṣe investigation? Ṣé ẹ̀yin ni ọlọ́pàá? Ṣé ẹ̀yin lẹ ń ṣe autopsy ni? Ìjọba ń ṣiṣẹ́ ẹ̀, fìjọba lẹ̀ kí ìjọba ṣiṣẹ́ ọwọ́ wọn, kí wọ́n dẹ̀ wá bẹ́yìn pé nǹkan báyìí láti get, nǹkan báyìí láti get o, nǹkan báyìí ni result tá a rí o, àwọn báyìí la fẹ́ charge fún ikú lágbájá o. Kí ni problem yín pẹ̀lú ikú yìí? Torí mi ò rírú eléyìí rí. Gbogbo bẹ́ẹ̀ sọ ikú Mohbad di company. Ẹ jọ̀ọ́, tí Ọbásanjọ́ bá wá kú, kí ló máa ṣẹlẹ̀ o? Àbí tí Ọbásanjọ́ bá kú, kí nìkan tẹ́ máa wá ṣe? Tó sì bí tí understand nǹkan tẹ́ ń ṣe yìí o. Àbí Dangote tó ní refinery, Dangote tó ṣí company fáwọn èèyàn, tó fáwọn èèyàn ní employment, kí ni tóun bá wá kú, kí nìkan tó máa wá ṣẹlẹ̀ lù? Because èmi ò understand nǹkan tẹ́ ń ṣe. Irú justice wo lẹ ń wá? Ẹ̀yin lẹ ń wá justice, ẹ̀yin lẹ fẹ́ pa ọmọ, lẹ fẹ́ pa ìyàwó, lẹ fẹ́ pa ẹbí, lẹ fẹ́ pa ìyá ọmọ. Ẹ̀yin lẹ fẹ́ pa ìyá ọmọ, ẹ fẹ́ pa ọmọ tí olóògbé fi sílẹ̀, ẹ fẹ́ pa ìyàwó tó olóògbé fi sílẹ̀. Ẹ dẹ̀ tọrọ owó kiri from one place to another, from one place to another. Ẹ tún ti bẹ̀rẹ̀. A máa kọ́ ìyẹn yín lórí social media yìí o. A máa kọ́ ìyẹn yín. This has to stop. Justice for Mohbad. If you hear justice for Mohbad, pick race. Justice for Mohbad is nothing but a scam. Anywhere tẹ́ bá ti gbọ́ justice for Mohbad, ẹ pick race. Justice for Mohbad is nothing but a scam. All the justice they are looking for is pinning the death of this young man on the wife. Simple as that. They're not looking for anything. They want to bring the wife down to get all the whole property for themselves. That's all. Irú justice for Mohbad wo lẹ ń wá gogogogo? Ẹ lọ sí GoFundMe, ẹ sọ fún ìyàwó olóògbé o. Ẹ sọ fún ìyàwó téèyàn bá kéré, kò sí bí èèyàn ṣe lè kéré tó kó kéré nídìí ẹrù ẹ̀. Ìwùnmí ló next sí Mohbad tí orí yóò bá pé kán sọ fún yín. Wùnmí òun ni next person sí Mohbad. You went and opened a GoFundMe without the consent of the wife. Ẹ ti gbọ́ bí tí wọ́n ti ń ṣe rí. The GoFundMe is going down. It's going down. Ṣé ti gbọ́? Ẹ ń gbowó kiri lórí social media láti fi báyàwó olóògbé jà. Ẹ ń gbowó kiri lórí social media, ẹ ń pa irọ́ ńláńlá mọ́yàwó, ẹ ń pa mọ́mọ, ẹ ń pa mọ́ ìyá olóògbé. Who are you gangan? Ẹ̀yin lẹ ń wá DNA, ẹ̀yin lẹ ń wá placenta, ẹ̀yin lẹ ń wá autopsy. Kí ló ṣẹlẹ̀? Gbogbo iṣẹ́ àwọn ọlọ́pàá yín lẹ fẹ́ ṣiṣẹ́ wọn fún wọn. Báwo lẹ ṣe jẹ́? Ẹ lè fi dígò kọ hó wọ̀nyí lẹ fẹ́ ṣiṣẹ́ police. Ẹni ẹ lọ sí kí náà pè? Ẹni ẹ lọ sí ilé àwọn Mohbad. Ẹni ẹ lẹ̀ síbì kan, 1 hour lẹ fi dúró síbẹ̀. Ẹni wọ́n ń gbọ́bìnrin wọlé, wọ́n ń gbóbìnrin jáde. Ẹ ti sọ fún lọ́ọ̀yà yín bí wọ́n ṣe máa lọ ti ilé pa. Ṣé wàá òkè ṣá? Ṣé nǹkan yẹn ò sọ fún yín pé Mohbad níyàwó lé ni? Àwọn orí burúkú tó ń ṣe yín tẹ́ máa fi ń bẹ́ kiri yìí kò sọ fún yín pé ẹni tẹ́ ẹ sọ yóò kì í ṣe disable. Mohbad ní ọpọlọ. Kò sọ fún yín pé Mohbad ò sí mental hospital, ó lè take decision. Number one, you were asking for the placenta. Ṣé placenta yẹn, are you in the position to ask for the placenta? Were you? No. Mohbad was able He was able to do the placenta anyhow he wants to do it. He called you on the phone. He told you he was bringing the placenta and he changed his mind. And then so for me, you said he called you. When you called him back, he told you that òun ti ṣe placenta yẹn, I've done it the way I felt. And what do you want again? Was Mohbad on the wheelchair? Even tó bá tiẹ̀ wà lórí wheelchair, but Mohbad was with his senses. Kì í ṣe èèyàn tí ò lè take decision now. Kò ṣe pé ó ní mental problem now. So why? Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń ṣe nílé wọn? Why are you in their family this much? Eh? Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń ṣe nínú ilé wọn tó le tó yìí? Ẹ jẹ́ kí gbogbo wọn gbádùn, ẹ jẹ́ kí ìyàwó gbádùn, ẹ jẹ́ kí ọmọ gbádùn. Ok, ṣé èmi nìyẹn ń bá wí ni? Máa block ẹ, ẹ má worry. Mo ti block ẹ. Ẹ jẹ́ kí n máa play ẹ lọ.
Lọ́wọ́ ẹnikẹ́ni.
Ọ̀rọ̀ sáànù yẹn lẹ wá tún ní ìdòwò fún báyìí.
Ṣé ń gbọ́? Wọ́n tún ní ìdòwò ni o.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ẹ bọ̀ wọ́n lẹ̀ ti gba GoFundMe pé àwọn wọ́n láwọn owó ńláńlá ti wọlé sínú GoFundMe pé owó yẹn gan ti tó yín.
Bẹ́ẹ̀ni, torí ó ní àwọn.
Ẹ máa gbọ́ o.
Ẹ ṣe, mo tẹ̀ láìkí ìbéèrè yín yẹn. Ṣé rí GoFundMe a ti ṣe, ó ti lọ bí oṣù 6, ṣùgbọ́n mo ní kọ́ má gbé jáde. Ìdí ni wípé ní ìwọ̀nba ohun tí QH Radio ṣe àti ti ìrànlọ́wọ́ ti Sister Bukky, wọ́n rò pé ṣèbí kí a fi kó ẹjọ́ ìkúrò lẹ̀, ṣùgbọ́n nígbà tí bó ṣe ń lọ ló ṣe ń gùn sí, ló ṣe ń gùn sí ní ìnáwó yẹn ń fẹjú sí.
Ok.
So ọwọ́
Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní bí ó ṣe ń gùn sí ni ìnáwó yẹn ń fẹjú sí. Kí ni nǹkan tẹ́ ẹ̀ fowó ṣe? Kí ni nǹkan tẹ́ ẹ̀ fowó ṣe? Wọ́n ní ẹ lọ san 2.5 million fún DNA. Ṣé kìí ṣe 20,000 ló ń ṣe DNA bẹ́ẹ̀ yẹn? Ti sick ni. Torí pé irọ́ lẹ̀ ń pa. Ṣé nǹkan tó bá jẹ́ òótọ́, ó fẹ́ ra kan ₦10, tó bá ti fẹ́ parọ́, wàá ra nǹkan yẹn ní 1 million. Irọ́ tẹ̀ ń pa, òun ni ọ̀rọ̀ yóò ṣe lójútùú. Irọ́ tẹ̀ ń pa. Ǹjẹ́ yìí gan nísinmi látijọ́ tí Mohbad ti kú báyìí? Torí gbogbo irọ́ tẹ̀ ń pa yìí, ó ti pọ̀ jù. Nínú interview yìí, wọ́n béèrè fóònù Mohbad lọ́wọ́ yẹn, ló wà lọ́wọ́ ìyàwó ẹ̀. Nínú interview yìí, wọ́n ti béèrè lọ́wọ́ yín pé níbo ni placenta, ẹni placenta pé ọmọ yín sọ fún yín pé ó gbé lọ fún àwọn ẹbí ìyàwó ló wá gbé. Wọ́n dẹ̀ gbé lọ fún yàn kan. Kí lẹ̀ ń parọ́ fún? Ṣé torí Mohbad ò lè dìde kó wá já yín ni? Ẹ ṣe ń pa irọ́ burúkú burúkú. Ẹ̀yin incite public against ìyàwó ilé. Ẹ̀yin incite public against the wife of the deceased. Just because you know she will not be coming here to debunk anything.
wà ká mọ́. Nígbà táwa tún pèsè àwọn ọwọ́ wà ká mọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èèyàn kò gbọdọ̀ máa tú gbogbo àṣírí ẹ̀, kò sí nǹkan kan nílẹ̀.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n orí òkè Ọlọ́run àti wípé ẹni tó bá ti ní ìtẹ́lọ́rùn, bó jẹ́ ìwọ̀nba ló wà lọ́wọ́ ẹ̀, ọkàn á balẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá lójú kòkòrò yìí bá tiẹ̀ ní ẹ̀mọ́ mi pé bẹ́ẹ̀ náà ni yóò máa sọ pé kò tí tó, kò tí tó.
Kò sí tó náà ni ó máa sọ.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni ni yóò máa pariwo. So bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nìyẹn, kò sí gúrùpù kan tó organize tó sọ pé wọ́n á gbó fún mi o. So tó bá lè lẹ́ni tó ṣe ẹ bẹ́ẹ̀ ni kẹ́ni yẹn bọ́ síta kó sọ pé à bàbá agbowó fún yín. So mo ti dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn o.
So
Àwọn individual ẹlòmíì fún mi ní 100,000.
Daddy Mohbad ṣe rí.
Níbi obìnrin kan.
Obìnrin kan níbi tí ó ṣe gbé géètì tí a lọ gbé sí orí ilẹ̀ yẹn, ibi tó ti ẹ̀ zoom yẹn, obìnrin kan ló gbé wá fún mi wípé à nígbà tá ló ń bu yẹ̀pẹ̀ bíi pé kò mọ̀ ní dáa, bóyá nǹkan burúkú náà fi ń ṣe sí àlọ́ gbé géètì yẹn síbẹ̀, àbá fẹ́ǹsì ibẹ̀ yẹn báyìí wípé kí àwọn olórí burúkú kọ́ má tún lọ síbẹ̀, kọ́ lọ́mọ máa bu yẹ̀pẹ̀ ibi tí wọ́n si ọmọ yẹn sí. So gbogbo àwọn èèyàn wọ́n dìde ní oríṣiríṣi ènìyàn tó yẹ pé mi ò lè kà wọ́n tán.
Ẹ wò ó.
So olú ọmọ nígbà tó wà láyé ṣẹlẹ̀ orí gbogbo èèyàn mímọ́ ṣáà wọ́n ń dìde sí mi wípé à kò nǹkan báyìí kó má tó ń ṣẹlẹ̀ mọ́. So gbogbo náà mo recognize wọn, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Daddy Mohbad, Daddy Mohbad, ṣe rí interview tí mò ń ṣe fún yín lè ní yìí, mi lè promise bóyá in the next 3-4 months bóyá tó lè bá yín ṣerú ẹ̀, ṣùgbọ́n lẹ́ni mo fẹ́ ká yanjú ọ̀rọ̀ yẹn kó ká clear fáwọn fans wa, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa.
Kò sí group kan o. Yes sir. Yes sir.
Ọ̀rọ̀ ní bàbá Mohbad ń sọ yìí, ní táwa gbọ́ tó ta sí wa létí. Ẹ wo, mo sì fojú òpó sílẹ̀ fẹ́yẹ̀ bíi méjì sí mẹ́ta. Ẹni tó bá ní ìbéèrè, ẹ jẹ́ àyanjú ọ̀rọ̀ bàbá Mohbad lẹ́ni tó bá jẹ mọ́ká tó support wọn again due to gbogbo nǹkan tẹ́ ń gbọ́ lẹ́nu wọn yìí, gbogbo ọ̀rọ̀ tán sọ kò ní dàbí pé mo gbọ́ lórí platform kan wípé wọ́n sọ pé kinní kan níbì kan.
Èèyàn ṣe ń gbọ́, ọmọ adáwó kú ni. Owó owó owó
Bàbá Mohbad ló wà lórí ìlà yìí, ẹ̀dẹ̀ ń pàwọ̀ ìsábà gbé wá sórí ìlà báyìí, à bá wọn rojọ́ tó báyìí rí níjọ́ ta ti máa ń bá wọn sọ̀rọ̀.
owó yìí ni.
Now, bàbá Mohbad ní tá à ń gbọ́, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní tó bá ní platform kan tó gbé owó, ẹ wò, Daddy Mohbad, àwọn owó tèmi tiẹ̀ ń béèrè, mi ń béèrè àwọn owó bíi 100,000 àbí 200,000. Àwọn tèmi ń gbọ́ ni pé bí àwọn ṣe é pé irú QH Radio sìn Quadri Hamzat, èmi kọ́ ni mo lówó yẹn, èmi ni mo ní platform, èmi ni mo dàbí aṣojú àwọn QH Radio family, àwọn náà ní rédíò, èmi wá jẹ́ agbẹnusọ wọn.
Bẹ́ẹ̀ni.
Èmi ẹ mọ̀ bígbà téèyàn bá dájọ́ tó jẹ́ pé ọ̀dọ̀ mi ni wọ́n dá àjọ sí, tèmi dẹ̀ kó owó yẹn fún ẹni tí wọ́n ní kí n kó fún.
Yes. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀ pé kò ń ṣe èmi ni mo fún yín lówó bẹ́ẹ̀ yẹn lórúkọ QH Radio ni?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
A sì máa report yín fún EFCC ni. A sì máa report yín ni. Bí ń bá dé, a máa report yín. Nítorí pé ọmọ kú, ẹ wá sọ di business. Ẹ wá sọ bí ìgbà tẹ́ ṣí company. Ẹ wá ń gbowó ń bí, gbowó ń bí. Ẹ jọ̀ọ́, ṣé owó tẹ́ ń gbà yìí, wọ́n fẹ́ bá yín fi jí Mohbad ni? Ẹ jọ̀ọ́, ṣé owó tẹ́ ń gbà yìí, ṣé wọ́n fẹ́ bá yín jí Mohbad ni, àbí ẹ̀ embarrass Mohbad? Ẹ ń bá ok, ó ti kú, ká tẹ̀ sọ pé ó ti kú, Mohbad ti kú, ó ti sùn fọ́nfọ́n, kò lè gbọ́ nǹkan kan mọ́. Bó ṣe wà yẹn, ó ti kú, kò lè gbọ́ nǹkan kan mọ́. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, everybody ló máa kú. Kò ṣe pé àríwú ẹ̀rí gbogbo nǹkan tó àwọn èèyàn ń kú, ọmọ tó bí lòjọ́ ń kú, anybody ló lè kú at any time. Ẹni tó sùn tí kankan ò ṣe ń sùn tí ò jí, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo wa la máa kú. Tó bá pé kò ṣe ibi tí gbogbo wa ń lọ sí, àbá ní ó ń jọ yín lójú tó tó yẹn, kí ló lè tó yìí? Mohbad kú, àwọn ìjọba ń bá yín ṣe investigation, wọn ò dẹ̀ sọ pé àwọn ò ṣe investigation. Àwọn ló ń náwó, àwọn ló ń gbé autopsy káàkiri tó kí ni títí yín gangan? Ẹ̀ ń gba lọ́yà, ẹ̀ ń gba lọ́yà kiri. Ẹ ṣí GoFundMe rẹpẹtẹ. Ètò ẹ ti ṣí tẹ́lẹ̀ ọ̀tọ̀, ẹ ti ṣí GoFundMe, ṣí GoFundMe, ẹ ti gbowó gbowó gbowó, gbogbo owó tẹ̀dẹ̀ ń gbà yìí, ìyàwó ọmọ yín náà lẹ fẹ́ fi bájà àtọmọ tó fi ilẹ̀ láyé. Ìyàwó ọmọ yín àti ọmọ tó fi sílẹ̀, ọmọ yín ọkàn ṣo tó fi sílẹ̀ láyé tí àti ìrí mi, òun lẹ fẹ́ fi bájà. Gbogbo àwọn bloggers, àwọn olórí burúkú lẹ́yìn incite against ìyàwó ọmọ yín àtọmọ yín. Mo ti lọ sórí TikTok lẹ́nìí, mo ti pariwo pariwo níbi tí wọ́n ti ń ṣépè, kò sépè tí wọ́n ò ṣe tán. Láàárọ̀ kùtùkùtù táwọn yẹn jí báyìí, èpè ló ń ṣẹ́ bẹ̀. Èmi tí mo ní mi ni máa lọ sí ọ̀dọ̀ àwọn olórí burúkú yẹn, mo mú wa prompted láti débẹ̀ ni, because I was mad. Mo ti ní mi ni máa lọ sọ́dọ̀ wọn mọ́. Àwọn obìnrin yẹn tó bá ti wà ń bẹ̀ báyìí, èpè yìí náà máa ṣe látàárọ̀ dalẹ́. Ṣùgbọ́n ẹni tí ò bá ti fúnyàn lọ́mọ kò lè ṣépè fọmọ yẹn. Kò tẹ́ ṣe rí mi tí mi kì í ṣépè fún yín padà nìyẹn. Mo ti bẹ̀ sí block yín off. Bẹ́ẹ̀ tag mi sí, mo block yín. Bẹ́ẹ̀ share sínú inbox mi, mo block yín down. Ó ga o.
Sister Bukky Jesse tí ẹ̀ ń sọ, àwọn kọ́nà kówó yẹn nu pọ́s, wọ́n lè ti dáṣe láwọn kéékèèké lọ́wọ́ tiwọn o.
Òun náà kọ́ owó wọn ẹ ti pẹ́ pọ́ìntì mi.
Àwọn kọ́ ni wọ́n kówó yẹn pé bóyá salary wọn náà wá kó fún yín lórúkọ wọn àti ìfẹ́ táwọn èèyàn ní sí wọn náà lọ́dọ̀ tí wọn náà fi dá owó yẹn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, ẹ ṣe ẹ ṣe bẹ́ẹ̀ ni,
Ṣe é pé ó ti dàbí pé group méjì lẹ́ ń sọ yẹn, kì í ṣe Quadri àti Bukky Jesse.
bẹ́ẹ̀ ni,
So Quadri kan ló fún yín lówó, Bukky Jesse kan ló fún yín lówó, QH Radio Family àwọn náà fún yín lówó lọ́dọ̀ tiwa, Bukky Jesse fans club àbí fans anything, àwọn náà fún yín lówó lọ́dọ̀ tiwọn. Irú àwọn group yẹn náà ni mo wá ń béèrè pé ẹ pẹ̀lú group bẹ́ẹ̀ pọ̀ lórí social media. Níta àdẹ̀gbọ́n ni pé àwọn group mi gbé fún yín ní 10 million, àwọn kan gbé 15 fún yín, àwọn kan gbé 20, wọ́n lẹ̀ ti cash out gan, ìpè ẹ̀ tiẹ̀ nídìí owó mọ́. Ṣùgbọ́n èyí tí bàbá Mohbad wá sọ ń sìn, wọ́n ní kò sí nǹkan tó àbí kílẹ̀ ẹ mọ̀ gbọ́ ìsà.
Kò tó tó jọ bẹ́ẹ̀, kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Kí n máa sọ pé maximum ohun tí mo gbà lórí kínní QH Radio ló ti wá.
Ah, ẹ̀yin ìyá wa, ṣé ẹgbọ́n tí bàbá Mohbad sọ báyìí? Wọ́n lówó táwọn rí tó pọ̀ jù.
The maximum.
Gbogbo platform tó ti ń support Josie, gbogbo wọn tó ti náà wọ́n ṣe justice for Mohbad, gbogbo platform yẹn ló ti dáwó. Ẹ wo bó ṣe ń deny wọn, nítorí pé ó wà lọ́dọ̀ eléyìí ló ṣe ń sọ pé owó tóun gbà jù bẹ́ẹ̀ ló ti wá o. Tó bá wà lọ́dọ̀ UK lọ́la ń sìn, á ní òun ló ṣe jù. Tó bá wà lọ́dọ̀ eléyìí, á ní òun ló ṣe jù. Kí lẹ̀ ń fowó tẹ̀ ń gbà ẹ̀, kí lẹ̀ fi ṣe? Have you turned the death of Mohbad to business? You are talking as if you want to build something sí ìlú láti fi support ìlú. You turn this ikú Mohbad sí business, bẹ́ẹ̀ ni pé èèyàn fẹ́ ṣe ná sí gbogbo Èkó. You're just getting money from here, there, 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 there. It's all about money. Kí ló dé tí Dangote bá kú, kí la máa ṣe? Dangote tó ṣí company tó fáwọn èèyàn employment, kí ni kọ́ tá wá ṣe? Kí ni kọ́ tá máa wá ṣe? Ẹ mú ìtìjú ẹ sọnù, ẹ ní tìjú mọ́. Ẹ wá ṣe yàmàyàmà lórí social media. Ẹ tọrọ owó jẹ bí ẹ tọrọ ń bí, ẹ tọrọ ń bí, bẹ ṣe ń yọ ń bí lẹ́yìn yọ lọ́hùn. Tẹ bá tún kúrò mi báyìí sìn, ẹ tún yọ ń bò mí. Ìjọ wo ni Liam ṣe bẹ́ẹ̀ dé ń bí báyìí tẹ ṣe wá gbégbá bára lórí social media fún GoFundMe? Ẹ tún ti lọ ṣe ń tàbí owó mi. Ẹ̀yin nìkan lẹ wà lórí social media ni. Ẹ ní tìjú ni. Ẹ dẹ̀ má sí Mohbad tẹ́ bá sí. Ta ló rán yín iṣẹ́? Ta ló rán yín iṣẹ́? Kí ló dé tá ní gbádùn? Kí ló dé tí à ní gbádùn? Ọmọ tó lò gbé fi sílẹ̀, ìjọ́ wo lẹ ti gbé dání? Ìjọ́ wo lẹ ti so mú? Ìjọ́ wo lẹ ti gba lẹ ti fà mọ́ra látijọ́ tí Mohbad ti kú? Ǹjẹ́ ẹ ti gbé Liam yẹn dání tẹ ti ṣàdúrà fún rí? Irọ́. Àfi kẹ́ni kẹ́ máa pe àwọn èèyàn kọ́kọ́ máa ṣépè fọmọ yẹn. Orí ẹ wá ń fi bàbá ẹ̀ powó, ẹ̀ ń fi ìyàwó, ẹ̀ ń fi ọkọ Wùnmí lẹ fi ń powó kiri nà. Ẹ wá ń pariwo DNA, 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 motive. Ta ló rán yín motive? Ṣọlọ́pàá sọ fún yín pé òun wá motive ní kíkẹ́ bá òun wá motive? Ṣáwọn ọlọ́pàá sọ fún yín pé à ń ṣèwádìí o, àmọ́ bí tá a máa ṣèwádìí sí? If you have anything to say, go to the police. If you have no, tẹ bá ń rò lọ́kàn yín pé motive ni, ẹ lọ sọ fọ́lọ́pàá. Kò sọ ọlọ́pàá kankan tó máa ṣe DNA. Mi ì lè sọ bí tó bá fẹ́ ṣe DNA Wùnmí o, bọ́n wọn lè ṣe DNA Liam kan gbélé yín lọ́wọ́, torí Liam ò pààyàn. Liam ò pààyàn. Wọn lè ṣe DNA ọmọ ọ̀dà èjì kan gbélé yín lọ́wọ́. Gbogbo motive tẹ́ ń wá yẹn, ẹ ṣì máa wá motive yẹn jìnnà, torí mi ò mọ bí ọlọ́pàá ṣe ń ṣe investigation fún case tó jẹ́ pé ilẹ̀ bá wọn wá motive kiri. Mi ìrírú ẹ̀ rí. Ẹ wá fẹ́ set nǹkan burúkú, precedence burúkú, ẹ fẹ́ set ẹ̀ sórí social media fáwọn ọkùnrin Yorùbá, fún Nigerian men tẹ́ mọ̀ pé wọ́n wà vulnerable, torí wọ́n wà vulnerable. Nigerian men, wọ́n wà vulnerable, torí ẹ̀ ló ṣe ń tẹ̀lé yín gọ́gọ́. Ẹ̀ dẹ̀ mọ̀ pé kà ni wọ́n, ìkà ni wọ́n, wọ́n wà vulnerable. Tó bá ti rí ibì kan, òun ni gbogbo wọn máa sọ. Ẹni tọmọ ẹ ti pé 20 years, ọmọ ẹ wà uni nsìn, abẹ sí sọ pé ẹ bàbá Mohbad náà béèrè DNA, ó gẹ̀ tiẹ̀, ìwọ náà wá lọ ṣe DNA wa. Nǹkan tẹ́ ń ṣe fẹ́ nìyẹn. Torí ẹ̀ làwa ṣe, àwa yìí ṣe dúró pé ẹ ní ṣe DNA, ẹ̀dẹ̀ ní bá ti Liam jẹ. In fact, tí Wùnmí bá dúró, tó bá gbẹ̀bẹ̀ yín, tó bá sọ pé òun fẹ́ ṣe DNA fún yín, àwa abiyamọ tó tọ́ a máa gbógun ti Wùnmí. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Tí Wùnmí bá lóun fẹ́ ṣe DNA fún yín, àwa abiyamọ tó tọ́, àwa la máa gbógun ti Wùnmí fúnra wa, because àwa gan gba lọ́ọ̀yà tì, because that boy, bọ̀bọ̀ yẹn làwa fẹ́ protect. Bọ̀bọ̀ yẹn làwa fẹ́ protect. Liam yẹn gangan, òun ni ti gbogbo wa. Àní jẹ́ kẹ́ depress ọmọ ọlọ́mọ láti kékeré.
Ṣe ti understand nísìn? So gbogbo àwọn ọkùnrin tó bímọ wọn tí wọn ò wò, àwọn ọkùnrin tójú bọlé, àwọn busybody, àwọn ọkùnrin tí wọ́n tójú bọlé, tí wọ́n kì í dúró síbi tí wọ́n fi wọ́n sí, tí wọ́n wà lẹ́yìn tó tò sí lẹ́yìn, they are waiting for the outcome of this case. Eh? Wọ́n máa dúró pẹ́ o, wọ́n máa dúró pẹ́ o. Àwọn obìnrin ò ní gbà fún yín o, because this case now is against women. It's against women. We are not going to tolerate that. Kẹ́kọ̀ọ́ jí láàárọ̀, kẹ́kọ̀ọ́ máa béèrè DNA ọmọ tẹ́ ẹ̀mọ̀gbà tó ń ṣẹ̀dá ẹ̀, ọmọ tí ẹ̀mọ̀gbà tí wọ́n ṣe ẹ̀dá ẹ̀ ní DNA, ọmọ tí ẹ̀ bá wọn wọlé ballroom fún, DNA ọmọ tẹ́ ẹ̀ bá wọn register orúkọ ẹ̀, DNA ọmọ tẹ́ ẹ̀mọ̀ nǹkan tó wà láàrin bàbá àti ìyá ẹ̀. Ah, Mr. Joseph, kò lè work. A sọ fún yín pé kò lè work ní ìṣeré o, kò lè work. Ẹ ti gbọ́? Àwọn ọmọ tó wà nínú ilé yín, àwọn ọmọ 10 tó kù tí Mohbad fi sílẹ̀ láyé, àwọn ọmọ yín tó wà nílé wọn, àbúrò Mohbad, ẹ bá wa ṣe DNA wọn, kẹ́ ẹ bá wa gbé wọn sórí social media. Tẹ́ bá bá wa ṣe, àámọ̀ pé kì í ṣe ti Liam nìkan lẹ̀ ń wá. Ṣe ti gbọ́ sà? Ẹ bá wa ṣe DNA àwọn ọmọ yín tó kù yẹn, kẹ́ bá wa gbé síta, táwọn ìyá yín bá máa gbà kẹ́, àwọn ìyá wọn bá máa gbà kẹ́ ṣerú ẹ̀. Nítorí ọwọ́ òdọ́gba òun làwa kan ṣe ń dìde, òun lè ṣe máa rí àwọn organizations tí wọ́n máa ń support àwọn obìnrin, tó máa ń support ọmọdé, tó máa ń support àwọn tó wà less privileged, tó máa ń support àwọn vulnerable people. Ọwọ́ òdọ́gba. Irú bí mo ṣe wà mí ìsìn, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí mi tó bá ti jù mí lọ jù, mo mọ organization tí mo lè lọ, mo mọ bí tí mo lè lọ, mo mọ authority tí mo lè lọ bá. Torí ọwọ́ òdọ́gba la ṣe láwọn kan tí wọ́n lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀, kì í ṣe gbogbo èèyàn ló lè sọ̀rọ̀, kì í ṣe gbogbo èèyàn ló lè wá ṣe ṣáàtì bí mo ṣe ń ṣe yìí. Torí ẹ̀ náà làwọn kan ṣe wà tá a ṣe yàtọ̀ síra wa. Oníkálukú, àwọn tó ń comment náà wà ń bẹ̀, àwọn náà ń ṣe ìwọ̀nba tí wọ́n lè ṣe. Oníkálukú ń ṣe nǹkan tó lè ṣe láti support ìlú. Iṣẹ́ ìlú òun ni iṣẹ́ Wùnmí tá à ń ṣe yìí. Nítorí nínú Bíbélì, Ọlọ́run, àwọn èèyàn tọ́lọ́run yọ́nú sí òun ni àwọn arúgbó, àwọn ọmọ kéékèèké tí wọ́n lẹ́ṣẹ̀, irú Liam, gbogbo àwọn tọ́lọ́run yọ́nú sí, tí Ọlọ́run ní kí wọ́n kẹ́ lójú, kí wọ́n kẹ́ nímú, àwọn làwọn òun lẹ́yìn dojú ìjà kọ. Liam kékeré yẹn, tí wọ́n bá gbé Mohbad sílẹ̀ bó ṣe wà yẹn, Liam agorí ẹ̀ kọjá. Tí wọ́n bá gbé Mohbad bó ṣe ti kú yẹn, tí wọ́n bá gbé sílẹ̀, tí wọ́n bá wọṣọ fún Liam, àfọkú ẹ̀ ṣeré. Àbí bẹ́ẹ̀ kọ́? Tí wọ́n bá gbé Mohbad sí ilẹ̀ ńlẹ̀ bó ṣe ti gan yẹn, Liam bó ṣe wà yẹn, á jókòó lé lórí. Torí pé kí ni? Kò mọ kankan. Torí pé kí ni? Kò mọ kankan. Tó bá gbé ṣokoléètì fún Liam bó ṣe wà yẹn, bó gbé Liam Mohbad sílẹ̀ lẹ̀, tó á da ṣokoléètì yẹn sí lórí, á tún fẹnu là ń bẹ̀ ni, because kò mọ anything. Nǹkan tó ń pè ní ọmọ aláìlẹ́ṣẹ̀ nìyẹn. Widow náà, ẹni tí ò plan bó ṣe wà yẹn, bí Wùnmí ṣe wà yẹn, kò gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ń ṣe nǹkan tó plan lọ́jọ́ ayé ẹ̀. Widow ni. Ó dẹ̀ àwọn nǹkan tí Ọlọ́run sọ pé kéèyàn fi máa tọrọ nìyẹn. Àwọn míì máa ṣiṣẹ́ wọn, kàkà kí wọ́n lọ san ìdá mẹ́wàá síbì kan, wọ́n á lọ wá widow tí wọ́n máa kó fún, wọ́n á lọ wá widow tí wọ́n máa pa lẹ́rìn ayọ̀, wọ́n á wá widow tí wọ́n máa gbàdúrà lẹ́nu ẹ̀. Ẹ̀yin mú ọmọ widow, ẹ sọ di nǹkan míì, ẹ pa lẹ́kún every time. Ẹ mú orí ọmọ kékeré yẹn, ẹ ń ṣépè fún. Ṣé ní gbogbo ìpè tẹ́tẹ́ máa ń ṣẹ́ fún yẹn náà, mo tẹ̀ wò pé kìyẹn ò lè ṣe nǹkan kan torí pé ẹ̀yin kan lẹ bí. Ẹ sínú labour room pẹ̀lú ẹ̀ nígbà tí wọ́n bí, kò dẹ̀ sí nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹni tí ò bá mọ̀ ìgbà téèyàn bí, ẹni tí ò bá mọ̀ ìgbà àti wáyé èèyàn, kò sí nǹkan kan tó lè ṣe fún yàn. Bá ṣe wáyé páàrí là ń rí. Láti jọjọ́ ìkóká kòtó náà ni, kòká kòtó kòká, bẹ́ẹ̀ ṣe tọrọ owó tó, kòká kòtó, kò lè ká o. Mr. Lọ́ba, kò lè tó o. The only condition tó máa fi ká fún yín, tó máa fi tó fún yín, òun ni pé ẹ máa lọ bẹ̀bẹ̀, ẹ máa lọ rálẹ̀ níwájú Mohbad, níwájú Wùnmí, ẹ máa lọ rá bàbà, ẹ dẹ̀ máa lọ bẹ̀ Mohbad gangan. Ẹ ti ṣẹlẹ́dàá Mohbad bí Mohbad ṣe kú sílẹ̀ lẹ́yìn, ẹ ti ṣẹ́. Ẹ máa rá bàbà báyìí, ẹ máa bẹ̀ Liam, ẹ máa bẹ̀ Wùnmí kó tó lè ká fún yín. Ẹ máa bẹ̀ odidi widow ọmọ yẹn, ẹ dẹ̀ máa bẹ̀ ọmọ kékeré ẹ̀jẹ̀ ọ̀run tẹ́ ti ṣẹlẹ́dàá wọn. Kò ní ká, kò ní tó o. Kàn gbé billions of money fún yín, ẹ ní mọ̀ nǹkan tẹ́ fi ṣe o. Kò ní ká fún yín, kò ní tó fún yín. Àṣejù tẹ́ ẹ ṣe yìí ti pọ̀ jù lórí pé ẹ fẹ́ jẹ, ẹ fẹ́ tọrọ owó. Torí pé ẹ fẹ́ tọrọ owó, ẹ wá bà gbogbo nǹkan jẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tí mi ò tí ì rírú ẹ̀.
QH Radio ló ti wá o.
Ẹ wò, Daddy Mohbad, Daddy Mohbad, ṣé ẹ rí tẹ́ ẹ sọ yìí, tẹ́ ẹ sọ yìí, ẹ ti fi challenge àwọn QH Radio family
Èyí tó dẹ̀ tó pọ̀ wọ́n.
Thanks for the stars, ma.
o, torí pé inú àwọn ìyá wa gan máa dùn níbi tí wọ́n wà pé ah, so àwọn ṣe bẹbẹ fún yín, ẹ dẹ̀ tún sọ pé owó tẹ́ ẹ gbà tó tóbi jù, QH Radio lẹ ti gbà á. Nítorí pé wá sọ eléyìí, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ SAN tí wọ́n fẹ́ gbà, ẹjọ́ tá a bá rẹ tó tún fẹ́ bí wọ́n níbèrè, màá fún èèyàn méjì láàyè sí láti pè mí. Ẹ̀yin lẹ sọ pé ẹ wà lẹ́yìn bàbá Mohbad o. Ẹ dẹ̀ ní kí n sọ fún wọn pé gbọ̀ngbọ̀n lẹ sì dúró lẹ́yìn wọn, ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ fẹ́ kán clear, èmi ti bí wọ́n ní tí mo lè bí wọ́n látọ̀dọ̀ tèmi.
Ṣé ń gbọ́ wọn? Bẹ́ẹ̀ni.
Mr Ibro láti Dubai ti béèrè tiwọn, Ẹnjìnìà Akínọlá ti béèrè tiwọn, mọ́mí wa kan náà láti UK ti béèrè tiwọn. Mo tún máa fún èèyàn méjì láàyè sí tẹ́ bá ní ìbéèrè tẹ́ fẹ́ bí Daddy Mohbad. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ SAN yẹn, ẹ jọ, ẹ̀yin èèyàn, ẹ ti gbọ́ nǹkan tí bàbá Mohbad sọ. Wọ́n lọ́dọ̀ yín ní QH Radio làwọn ti gba owó tó pọ̀ jù, ẹ̀yin lẹ gádà owó tó pọ̀ jù. Wọ́n tó wá sọ pé SAN táwọn gbà, wọ́n ní ká jọ àwọn tún ní the support wa.
Olórí Abba, thanks. Ṣe rí ojoojúmọ́.
Yínníyínní kẹ́ni lè ṣe mí, òun ni wọ́n ṣe yẹn wá pa ṣe.
GoFundMe wà ń bẹ̀ o.
Wọ́n náà tún ní the support yín.
Wọ́n yìí dáwó sí yẹn o, wọ́n tún ti bọ́ síta.
Bí mo ṣe máa ń sọ nínú gbogbo àwọn fans QH Radio, ẹ tó bá jẹ́ pé kò sí owó tó pọ̀ lọ́wọ́ ẹ̀, ẹ má dá sí o, ṣùgbọ́n ẹ̀yin tọ́lọ́ bá bless.
Ṣe rí GoFundMe ṣì wà ń bẹ̀, over $10,000 náà ti dá sí o. Ojú kòkòrò yìí ti báyé yín jẹ́ bí ẹni pé kẹ́ tọwọ́ bọ àpò àwọn èèyàn, kẹ́ kó gbogbo owó wọn, kó di tiyín, kó di tiyín. GoFundMe wà ń bẹ̀ tí wọ́n sì ń dá yẹn ní ṣe ń polówó polówó, táwọn èèyàn sì ń bínú, táwọn tó ń tẹ̀lé yín sì ń bínú pé gbogbo owó tẹ́ ẹ gbà, kí lẹ fi ṣe? Ẹ tún ti bọ́ta lórí rédíò eléyìí, ẹ tún ti ní kó máa dáwó. Access Bank lẹ wá polówó lórí bíbá yìí o, kò ń ṣe GoFundMe. Access Bank, ìpolówó Access Bank lẹ tún wá pa ń bí lórí kíni? Kí lẹ ti ṣe? Iṣẹ́ tí sòkú ni? No. Gbogbo láti joy, kí nìkan tẹ ti ṣe? Kò sí nǹkan kan. Ẹ kàn ń gbowó ni every day, ẹ kàn ń gbowó ni every time. You're begging for money every time. Ẹ mú ìtìjú, ẹ mú kúrò, ojú ò tì yín mọ́. Ẹ wá sọ̀rọ̀ ayín di ITT, international thief thief. Ẹ wá sọ̀rọ̀ ayín di corporate beggar sórí social media. Kí Mohbad tó kú, ta ló mọ̀ yín? Bó lẹ ti wá? Ta ló mọ̀ yín lórí social media yìí? Wọ́n ti já yín sí. Ẹ̀yin náà ti ní PA, ẹ ti ní gbogbo ẹ̀. Kí Mohbad tó kú, ṣé àárín yín ni? Ṣé mi ní fídíò bí tẹ jókòó sínú lórí ṣé Brown, tẹ ṣe yamayama bẹ̀, tẹ dàbí nǹkan tó fọwọ́ nù lára níbẹ̀? Ẹ wo bẹ ṣe wá dà sí, tẹ ń ṣe, tẹ ń jí owó kiri, tẹ ń gbowó kiri everywhere. Ṣé yìí mọ nǹkan tó ń jẹ́? Ẹ ti gbọ́ GoFundMe rí kí Mohbad tó kú? Ẹ ti gbọ́ rí? Ẹ ti gbọ́ rí? Ṣé ti yín rí tẹ ń ṣí GoFundMe, tẹ ń jalè, tẹ ń jalè, tẹ ń rob àwọn èèyàn, tẹ sọ̀rọ̀ ayín di olè lọ́sàn gangan? Látijọ́ tí Mohbad ti kú, iṣẹ́ wo lẹ ń ṣe? Ẹ níṣẹ́, ẹ lábọ̀. Kẹjàgbà kẹjàgbà ń bí, kẹjáwó gbà ń bí, kẹgbowó owó nìkan. Báwo ló ṣe fẹ́ ka fún yín? Iṣẹ́ owó tí o bá ń gbà tí ò lè ṣiṣẹ́ kun, báwo ló ṣe fẹ́ tó yín ná? Ẹ níṣẹ́ náà. Ẹ dẹ̀ lọ́mọ rẹpẹtẹ bíi 10 sínú ilé. Báwo lẹ ṣe fẹ́ rèsì wọn? Báwo lẹ ṣe fẹ́ rèsì gbogbo àwọn ọmọ kéèké tó wà, àwọn ọmọ yín tó wà nínú ilé yẹn? Bẹ́ẹ̀ náà obìnrin lẹ dẹ̀ ń gbé kiri náà. Báwo lẹ ṣe ní bọ́ sórí social media kẹtọrọ owó lójoojúmọ́? Ìjọ wo nínú April yìí lẹ ṣe wá polówó GoFundMe tí gbogbo ayé ń bú yín? Ẹ ní tìjú mọ́. Gbogbo èèyàn ló bú yín lórí ọ̀rọ̀ GoFundMe yẹn. Ẹ tún ti bọ́ síta ń sẹ, tún ti yọ lórí rédíò. Ṣé wọ́n fi ṣe yín ni, Mr. Lọ́ba? Ṣé wọ́n fi ṣe yín ni? Ẹni tí ò bá ti ní tìjú ó lè gbébọn. Olè ló ń ṣe yín. Ojú kòkòrò wà lójú yín. Ìwọ̀n apá mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á. Òun náà ló mú yín tẹ̀ ń bọ́ ọmọ kékeré tó ti ọmọ ọdún kan tẹ̀ ń bá jàdógún. Òun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á. Òun lè ṣe ń bọ́ ọmọ tí ọmọ ọdún kan jàdógún ogún bàbẹ́ ẹ̀ ń bọ́ ọmọ ọdún kan, ẹ̀ ń bá compete. Ẹ lọ kó gbogbo aṣọ àwọn ọmọ ẹ bẹ̀ sí ní wọ̀. Àdúrà wà ń bẹ̀. Ẹ kó aṣọ fún ọmọ ẹ, jẹ́ kábúrò àbúrò ẹ kó káṣọ ẹ kó wọ̀. Ẹ ń compete pẹ̀lú everybody. Ẹ̀yin náà lè fẹ́ wọ studio, ẹ̀yin lè fẹ́ wọ studio, ẹ̀yin lè fẹ́ rap.
Ọmọ pásítọ̀, ṣe bí pásítọ̀ ló pè yín, báwo lẹ ṣe tó wá di rapper? Ṣé ẹ ti wọ studio rí nígbà tí Mohbad wà láyé ni? Irọ́. Church nìkan lẹ ti ń kọrin, àbí kì í ṣe church nìkan lẹ ti máa ń kọrin? Gbogbo èèyàn ló ń kọrin church bí akọrin náà. Kí ni big deal bẹ́ẹ̀? Ọmọ yín kúta ìkú ẹbẹ̀, ẹ sọ̀rọ̀ ayé di rapper. Ẹ wá ń tọrọ owó everywhere. Voice yín yẹn kò ń tì yín lójúmọ́ pé à wọ́n tún ti gbóhùn ẹ̀ bẹ́ẹ̀, wọ́n tún ti ń tọrọ owó. Ojú ò kì í tì yín rárá. Kí ló dé? Ọmọ tí Mohbad fi sílẹ̀, ṣé ẹ ti fún ní tọ́ ₦1 rí látijọ́ tí Mohbad ti kú? Àwọn owó tẹ̀ ń tọrọ yẹn, kí lẹ fi ń ṣe? You did not bother to look after that boy. Instead, you are competing with that boy. You are competing with Liam, a 1-year-old baby. You have never hold him on your arm since Mohbad passed away. But you're demanding for money everywhere in the name of Mohbad kú, Mohbad kú. Ìyàwó Mohbad, ẹ béèrè nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyá Mohbad, ẹ ń gbógun tì ọmọ yóò kan ṣo tí kò sí níwájú, tí ojú kan ẹ̀pà, ojú kan èrè tí Mohbad fi sílẹ̀. Ẹ ń gbógun tì, ẹ dẹ̀ fi bàbá ẹ̀ ń tọrọ owó. Ẹ ń gbógun tì, ẹ ń fi bàbá ẹ̀ tọrọ owó. Àwọn kan dẹ̀ jókòó sí yín lẹ́yìn, wọ́n ní kẹ́ máa jó lọ, àwọn wẹ̀ yín. Gbogbo àwọn tí wọ́n tò sí yín lẹ́yìn yẹn, a lot of them ló ti ní bàbá wọn tí bàbá wọn ti kú. So tí bàbá yẹn bá kú, kí bàbá àbúrò bàbá ẹ̀ àbí bàbá bàbá ẹ̀ kó dìde kó sọ pé kó wá lọ ṣe DNA wá, kó gún bàbá ẹ̀ tó lè dọ́wọ́ ẹ̀, ta ló lè gbárù ẹ̀? So bí mo ṣe wáyé ìsìn, káàbúrò bàbá mi pè mí pé kí wọ́n lọ ṣe DNA, àbẹ́gbọ́n bàbá mi kó ní kí wọ́n lọ ṣe DNA wá, ta ló lè gbárù ẹ̀? Báwo ló ṣe jẹ́ nínú láìfò mi? Báwo lè ṣe jẹ́ nínú láìfò Liam? Ọmọ yẹn wà lóṣù 5 nígbà tí bàbá ẹ̀ kú. Láti oṣù 5 ó ti pọ́dún kan báyìí, 7 months ago. 7 months yẹn, ǹjẹ́ ẹ ti gbé ọmọ yẹn sọ́wọ́ rí? Irọ́. Ẹ fẹ́ mọ bó ṣe ń jẹ, ẹ fẹ́ mọ bó ṣe ń mu. Ṣùgbọ́n ogun lẹ ń gbé tí wọ́n tẹ́ ẹ ń pè káàkiri orí platform, tẹ́ ẹ ń pè, tẹ́ ẹ ń ṣe lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀, ẹ má jẹ́ kó sinmi o, ẹ gbógun tí wọ́n o, wọn ò gbọ́dọ̀ nísinmi. Ṣùgbọ́n Ọlọ́run jù yín lọ, Ọlọ́run jù yín lọ. Ẹni ọmọ àlè òkè ń pọ́dún kan lé yín. Nígbà tọmọ yẹn pọ́dún kan, sójú òtì yín báyìí. Ṣé yẹn ò ti fún yín ní certificate pọ́mọ yẹn ò kì í ṣọmọ àlè? Please, people, please press the love button. Ẹ bá mi press the love button. For the fact pé ọmọ yẹn ó pọ́dún kan, ìyẹn ti ṣó gbogbo ayé pé kò ṣọmọ àlè náà. Kí lẹ tún wá? Kí nìkan tẹ tún wá? Orí social media tó jẹ́ pé àwọn èèyàn ń ṣe rere ń bẹ̀, ó ń dùn. Àwọn èèyàn wọ́n ń ṣe dáadáa. Ẹ débẹ̀, ẹ dá gbogbo ẹ̀rú. Àwọn ọmọ ní kẹ́ má bẹ̀bí jẹ́, kẹ́ má bẹ̀bí jẹ́. Àfìgbà tẹ́ ẹ wú ẹbí. Tẹ́ bá máa bẹ̀bí yín jẹ́, padà lọ sílé yẹn, kúrò lórí social media fáwọn akẹ́kọ̀ọ́ rí burúkú kúrò lórí social media. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, enough is enough. Tó bá wùn ìkẹ́ sí Mohbad, tó bá wùn ìkẹ́ má sí.
Bless lèmi máa ń pè.
Hello,
Yes ma, ìbéèrè lásán ni o.
ẹ káàárọ̀.
Yes ma, ẹ má jẹ́ kó pọ̀ ju ìbéèrè nìkan, ìbéèrè nìkan.
Oh, okay. Mo rí pé ìbéèrè tí mo send sí ẹ jẹ́ kọ́kọ́ kí Daddy Mohbad náà. Daddy Mohbad, ẹ káàárọ̀ sà. Bímbọ́lá ló ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà.
Ẹ rí wọn, àwọn
Yes,
Aláàjì, ẹ pẹ̀lẹ́ sà.
alábàárù.
yes ma, ẹ ṣé máa o. Ọlọ́run ní fi í sílẹ̀.
Gbogbo sálàkà. Sà, àpò àkókò ọ̀rọ̀ a máa gbàjọ́
Ó yá, ìbéèrè, ìbéèrè, ìbéèrè.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé mo ṣàmọ̀ pé mo send ìbéèrè sí yín, bọ́ ẹ béèrè lọ́wọ́ wọn, bọ̀ wọn ò ráyè dáhùn ètò kan tó sọ yí pé àwọn fẹ́ sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà. Tó bá dẹ̀ jẹ́ wípé wọn ò tí ì ṣe
Okay.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ bẹ̀ yẹn.
nǹkan kan lórí ẹ̀, ó máa better tó bá lè bá SAN sọ̀rọ̀, because bí àwọn èèyàn ṣe wà nínú
Ẹ tún ìbéèrè yẹn béèrè gan kan gbọ́ yín dáadáa láti inú yín, ẹ tún béèrè.
Daddy Mohbad, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ̀ bóyá wọ́n ti freeze account Mohbad?
Àti wípé inú ilé Mohbad yẹn, wọ́n ní láti ti pa. Wọ́n ní láti ti pa.
Ẹ ṣe.
Ẹ ní ẹ̀tọ́, ẹ ní ẹ̀tọ́ láti gbé ìgbésẹ̀
Ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀. Ẹ wo nǹkan tẹ́lẹ̀ béèrè. Ó ní ṣé wọ́n ti freeze account Mohbad? Dẹ́lé Mohbad yẹn, ṣé wọ́n ti ti pa? Ṣé wèrè wà lórí ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ yìí ni? Ṣé ẹ ń sọ̀rọ̀ bí ẹni pé ọmọ kọ́lẹ́jì ni Mohbad ni? Ẹ jọ, kí ló táwọn people yìí sọ̀rọ̀ bí ẹni pé ọmọ kọ́lẹ́jì ni Mohbad? Married man, for God's sake. Hey, báwo ló ṣe ń pín ìtàn ajá tó ń kọ tẹ̀lé mámù? Báwo ni wọ́n ṣe ń pín ìtàn ajá tó jẹ́ tí máàmù ló ń kàn? Ṣé ẹ ti gbàgbé pé Mohbad níyàwó sínú ilé ni? Family man ni o. Ẹ wá ń sọ̀rọ̀ Mohbad bí ìgbà tẹ́ ẹ sọ ọmọ secondary school, ọmọ under age. Ẹ sọ̀rọ̀ Mohbad, Mohbad, Mohbad bí ẹni pé ọmọ kékeré kan, ọmọ 15 years lẹ́ ń sọ tí ò tí mọ apá ọ̀tún sápò òsì. Ẹ ń sọ̀rọ̀ Mohbad, ṣé ilé tí àkáǹtì Mohbad, ṣé wọ́n ti freeze ẹ̀? Kí ló kàn yín pẹ̀lú freeze? Ṣé kò níyàwó nulẹ̀ ni? Ẹ ilé tí Mohbad ń gbé, ṣé wọ́n ti ti pa? Tó níyàwó nílé ayé, tó lọ́mọ nílé ayé o. So tó bá pé inú ilé tí Mohbad ń gbé, tó bá pé Mohbad ló nílé, ló ra ilé àbí ló kọ́ ilé tíyàwó ẹ̀ ń gbénú ẹ̀, ẹ lọ ti pa, ẹ léyàwó àtọmọ síta. Àwọn kan dẹ̀ jókòó tì yín lẹ́yìn. So torí pé ọkọ ti kú, ìyàwó àtọmọ ẹ̀ gbọ́dọ̀ gbáyé mọ́. Naija Style, ẹni pé it goes to show that widows do not have a say in our country. That is why we are here. We are going to stop all this nonsense. That is why we are not going to let Josie have his way this time. He's been having his way around Wunmi. He's doing too much. He's been into that family. Ó ti pọ̀ jù. Kò fún wọn ní chance rárá láti enjoy ara wọn. Gbogbo yín ẹ lè rí nǹkan tó ṣẹlẹ̀ náà. Ẹ ti rí pé Wunmi àti Mohbad, bàbá yóò jẹ́ kó enjoy ara wọn náà. If you listen to what Mama Mohbad said, pé gbogbo gbà ló máa sọ pé kí wọ́n yára wọn, kí wọ́n yára wọn, ó fẹ́ yà wọ́n. Àbí nígbà tí wọ́n sọ fẹ́mi náà, reason tí wọ́n fi ń gbóbìnrin lọ sílé Wunmi, sílé àwọn Mohbad, ẹ mò ń gbóbìnrin lọ síbẹ̀ kó lè mọ̀ pé èèyàn kì í gbé life ẹ̀ lóbìnrin lọ́wọ́. Téèyàn bá níyàwó léèyàn máa ń lálé ni. Téèyàn bá níyàwó lé, because ẹ fẹ́ kán ní life. Ẹ fẹ́ kí Mohbad níyàwó lé, ẹ fẹ́ kí gbogbo èèyàn máa bímọ fún. Ẹ ti dá ìjà sílẹ̀ láàrin Mohbad àti ìyàwó ẹ̀. Gbogbo gbàlẹ́ ń dájà sílẹ̀ because ẹ fi wọ́n lọ́kàn balẹ̀ láti enjoy YouTube age wọn, káwọn méjèèjì kọjọ gbádùn life wọn. Tẹ bá lọ láàárọ̀, ẹ ti dé rọ̀lẹ́, ẹ ń ṣọ́ wọn ni, ẹ ń wo bí wo bí tó rẹ̀ lè ṣe ń ṣọ́ yàrá tí Wùnmí wọ̀, bí tán ti ń ba sùn rèé, ẹ ń ṣọ́ wọn kiri ni. Kí lẹ̀ ń ṣọ́ wọn fún? Busy body. Yàrá yìí ó ti wọbẹ̀, ó tún ti wọ yàrá bòmíì. Kí ló fi kàn yín? Ṣojú Mohbad fọ́ ni? Kí ló fi kàn yín? Ṣé Mohbad ní mental problem? Ṣó disable ni? Tó fi jẹ́ pé ẹ̀yin ni wọ́n sọ ni wọ́n gbéṣẹ́ ikú ní lọ́wọ́ pé kẹ́ máa bá wọn ṣọ́ wọn káàkiri. Ẹ̀yin lẹ́ ń bá wọn ṣọ́, lẹ́ ń bọ́ kọ́ ṣọ́ ìyàwó tí wọ́n ìyàwó ẹ̀ tó ń bá sùn. Ẹ̀yin náà lẹ sọ fún mi náà, ẹni tí Cynthia bá ti bínú, Mohbad máa máa sunkún ni. Daddy, ó tún ti bínú. Ẹ sọ fún mi, abẹ́ ẹ sọ bẹ́ẹ̀ fún mi pé à ẹ Cynthia tún ti bínú, daddy ó tún ti kó máa ké ni. Ẹ̀yin lẹ jẹ́ kí wọ́n gbádùn. Ẹ̀yin lẹ ń dá wàhálà lẹ̀ láàrin ọkọ àtìyàwó. Ẹni Wùnmí náà mo máa sọ pé wọ́n tún ti pè é, bóyá gẹ́ẹ̀kan ti pè é, gẹ́ẹ̀kan tún ti pè é, gẹ́ẹ̀kan tún ti kí ni? Ṣé wọ́n ṣe kò normal láàrin ọkọ àtìyàwó tó náà nífẹ̀ẹ́ ara wọn ni? Ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n gbádùn. Wọ́n ní pé kẹ́ lọ freeze account ọkọ tó níyàwó sínú ilé. Báwo tí ń ṣe jẹ́?
ìgbésẹ̀ yẹn torí pé ẹ̀yin lẹ bí ọmọ yín, kò dẹ̀ sí láyé mọ́ láti pàṣẹ fúnra ẹ̀ mọ́ báyìí.
Yes. Yes, ma'am.
So ẹ̀yin lẹ wà ní position yẹn láti ṣe
Èyí tó kọ́ yeah.
Ẹ máa gbọ́ o.
Wọ́n fẹ́ dáhùn question yẹn.
Èyí tí mo rí àrídájú ẹ̀ ni wípé ilé tí Mohbad ń gbé, wọ́n sì ń gbé ń bẹ̀.
Even mo gbìyànjú, mo trace, mo lọ sílẹ̀, mo bá ilé yẹn, wọ́n kóbìnrin wọlé, wọ́n kóbìnrin jáde ni. Mo dúró sílẹ̀ almost one hour, mo dẹ̀ wo gbogbo tó ṣẹlẹ̀, mo wọlé, mo dẹ̀ padà sílé. Ni wọ́n sì ń gbé mbẹ̀. Ṣé wàá nípa ti account ẹ̀, bí o lè fi gbogbo ẹnu sọ fún mi pé mo mọ̀ bóyá wọ́n ti fix ẹ̀, but ó ní lọ́ọ̀yà and mo dẹ̀ ti sọ fún Newsan tí mo gbà yí pé ara iṣẹ́ tí mo gbé fún yín ní bàbá, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Ǹjẹ́ ẹ máa gbà mí kẹ̀ ẹ́? Ẹ máa gbà mí ẹ̀yin èèyàn, àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni? Ẹ̀gbọ́n nǹkan tí Jòsí sọ ni. Jòsí ní ilé tí Mohbad ń gbé, àwọn gbìyànjú láti lọ síbẹ̀. In fact, àwọn wà nítòsí ilé yẹn fún one hour. Àwọn rí i pé wọ́n ń gbélé yẹn, wọ́n ń gbóbìnrin wọlé, wọ́n ń gbóbìnrin jáde ńbẹ̀. Ẹ jọ̀ọ́, nígbà tí mo sọ fún yín pé Jòsí ò mú lẹ́tà lọ bá Wùnmí, kí ni mo sọ? Wọ́n lọ trail Wùnmí ni. Ó lóun wà níbẹ̀ yẹn fún one hour. Òun disguise, òun dúró síbẹ̀ fún bí one hour. Òun rí wọn, òun ṣàrí pé wọ́n ń gbébẹ̀, wọ́n establish pé àwọn èèyàn wà nínú ilé yẹn. Wọ́n ń gbóbìnrin wọlé, wọ́n ń gbóbìnrin. Ẹ jọ̀ọ́, àwọn tó ń gbébẹ̀, àwọn àdúrà, àwọn bá mi, ẹ jọ̀ọ́, ṣáà ní gbóbìnrin mọ́? Ṣáwọn young àwọn guys tí wọ́n gbébẹ̀, wọn ò ní gbóbìnrin lọ, wọn ò ní gbé girlfriend wọn wọlé, wọn ò ní, wọ́n ní pé ẹlẹ́ẹ̀dúró síbi ẹ̀bùn one hour lẹ́ fi lọ ṣọ́ wọn bẹ̀. Ṣẹ́yìn ò lè fògùn sínú oúnjẹ fún yàrá tẹ́ ń ṣọ́ àwọn èèyàn tó ṣọ́ yín? Ẹlẹ́gbìyànjú ẹ lọ sílé yẹn. Ẹ jọ̀ọ́, ṣé irú bàbá yìí ò lè gbé nǹkan síwájú sílé fún yàn báyìí? Ẹni ẹ lọ síbẹ̀ bí one hour, àwọn èèyàn dẹ̀ nímọ̀ pé wà ń bẹ̀ bí one hour o. Ẹ lọ ṣọ́ wọn. Ẹni wọ́n ń gbóbìnrin wọlé, wọ́n ń gbóbìnrin jáde. Abẹ́yìn ò gbọ́ ni, àbí kí n tún play fún yín ni? Ṣé fẹ́ tún bẹ̀ yẹn gbọ́ ni? Hey, a máa ṣe nǹkan mi, màá rírú bàbá rú eléyìí rí láyé mi kẹ́. Ṣé fẹ́ tún gbọ́ ni? Ó ga o.
Freeze account Mohbad, àti wípé inú ilé Mohbad yẹn, wọ́n ní láti ti pa. Wọ́n ní láti ti pa.
Ẹ ṣe.
Ẹ ní ẹ̀tọ́, ẹ ní ìfẹ́ láti gbé ìgbésẹ̀ yẹn torí pé ẹ̀yin lẹ bí ọmọ yín, kò dẹ̀ sí láyé mọ́ láti pàṣẹ fúnra ẹ̀ mọ́ báyìí.
Yes, yes ma'am.
So ẹ̀yin lẹ wà ní position yẹn láti ṣe kíní.
Èyí tó kọ́, yeah.
Wọ́n fẹ́ dáhùn question yẹn.
Èyí tí mo rí àrídájú ẹ̀ ni wípé ilé tí Mohbad ń gbé, wọ́n sì ń gbé ń bẹ̀. Even mo gbìyànjú, mo trace, mo lọ sílẹ̀, mo bá ilé yẹn, wọ́n kóbìnrin wọlé, wọ́n kóbìnrin jáde ni. Mo dúró sílẹ̀ almost one hour, mo dẹ̀ wo gbogbo tó ṣẹlẹ̀, mo wọlé, mo dẹ̀ padà sílé. Ni wọ́n sì ń gbé ń bẹ̀. Ṣé wàá nípa ti account ẹ̀, bí o lè fi gbogbo ẹnu sọ fún mi pé mo mọ̀ bóyá wọ́n ti fix ẹ̀, but ó ní lọ́ọ̀yà and mo dẹ̀ ti sọ fún Newsan tí mo gbà yí pé ara iṣẹ́ tí mo gbé fún yín ní bàbá, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀, ẹ máa gbọ́ ìròyìn láìpẹ́.
Láìpẹ́, ok. Ẹ jẹ́ kí ẹnìkan pé ló ṣẹ́kù tí máa fún láàyè sí. Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, gbogbo ẹ̀yin fans wa ní QH Radio Family, ó tó yá o, ó tó yá o, ó tó yá o. Tí n bá sọ fún yín pé ó tó yá.
Àbí ẹ̀gbọ́n nǹkan tí mo gbọ́ ni lóru ọ̀gànjọ́, àbí báwo ló ṣe ogun òru ọ̀gànjọ́? Sòjò sí stock àwọn èèyàn kiri ni o. Ṣé ẹ mọ̀ pé mo ti sọ kíní fún yín? On stock Wùnmí tipẹ́tipẹ́ ni o. Torí ẹ̀ lẹ ṣe gbọ́, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Jòsí ò níṣẹ́ o, iṣẹ́ stalking ló gbà báyìí. Ó ń stalk wọn kiri. Bóyá ìwà ìyá Mohbad, ó máa gun ọ̀kadà, ó máa disguise, ó máa wá wọn kiri. Ó ń stalk wọn kiri ni. Ẹ jọ̀ọ́, ṣé kò yẹ kó lọ wáṣẹ́ fún bọ̀bọ̀ yìí? Ẹgbẹ́ nǹkan tó ń sọ, ó lóun dúró síbẹ̀ bí wọ́n náà wà pé wọn ò rí òun. Wọ́n dẹ̀ ń gbóbìnrin wọlé, wọ́n ń gbóbìnrin bọ́ta. Àwọn èèyàn ò dẹ̀ mọ̀ pé àwọn èèyàn ń stalk àwọn o. Jòsí lọ wáṣẹ́ ṣe. Démọ́lá ọmọ àlè. Jòsí lọ wáṣẹ́ ṣe, kò yé stalk àwọn èèyàn. Go and get a job. Mo ti block ẹ̀ dàní. Jòsí, go and get a job. Iṣẹ́ stalking yìí kò lè ka ẹ lára. Go and get a job. Iṣẹ́ kápẹ́ńtà ìkan kógi sílẹ̀ fún ẹ kó máa là. Mohbad ra mọ́tò fún ẹ. Mohbad bought you a van.
Kí ó tó kú, pé kẹ́ máa fi ṣiṣẹ́. Ẹ ti gbé yẹn sílẹ̀.